Auzubillahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi wassalatu wassalamu ala asrafil sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallam. Subhanallahi, alhamdulillahi, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la hawla wala quwwata illa billahi azim. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba, ọba ṣìkánmákù, ọba tó ti wà kí gbogbo ayé tó wà, ọba tó máa máa bẹ nígbà tí ò sí ẹ̀dá kankan mọ́, kábíyèsí, Allahu akbar kebira, ọba tó ju ọba lọ, ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba, ọba tó ju kí a kí wípé kí adé pẹ́ lórí, ọba tó ju wípé ká kí kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀, ọba tó ń gbàdọ̀bálẹ̀ ọba. Ìrìn àjò làwa ọmọ ẹ̀dá, ọba tó jẹ́ pé òun oníkálukú wa máa ṣe ìṣirò wa fún. Allahu Akbar. A dúpẹ́ lọ́dọ̀ Allahu yìí wípé òun ló ṣọ́ wa títí di ọjọ́ títí òní. Alhamdulillahi Rabbil Alamin. A dúpẹ́ lórí ọkọ, lórí ọmọ, lórí aya, lórí gbogbo àwọn olólùfẹ́ wa.
Fún Ọlọ́run ọba.
Lórí tó wá fi wá sí ojú ọ̀nà yìí náà, àpadà sí aburú, àpadà sí ìgbà àbí Allah subhanahu wa ta'ala kó má jẹ́ kó èmi àti yín.
Ọba tó jẹ́ pé òun oníkálukú wa máa ṣe ìṣirò wa fún.
Ó ti wá jẹ́ mùsùlùmí, ó wá lóun ò ṣe mọ́ nǹkan mílò lóun fẹ́ forí balẹ̀ fún. Abẹ́ Allah subhanahu wa ta'ala kó má jẹ́ kó jẹ́ ti orí kọ̀ọ̀kan èmi àti yín, kọ́lọ́run túbọ̀ wá fi ẹsẹ̀ wa múlẹ̀. Àárín àwa àti Ọlọ́run Allah subhanahu wa ta'ala, abẹ́ kó má dàrú, kó má bàjẹ́. Àárín àti àwa ọkọ àti ìyàwó àtàwọn olólùfẹ́ wa kó má dàrú, kó má bàjẹ́. Ìdáwọ́lé wa kó yọrí sí dáadáa. Kò sí bá ṣe lè rìn kí orí kó má mì. Gbogbo ọ̀nà tá a bá gbà ṣe, Allah subhanahu wa ta'ala kó ṣe àforíjì fún wa nílé ayé àti lọ́jọ́ gbéǹde àlìkíámọ̀. Gbogbo nǹkan tá a wá ń ṣe yìí náà kó má dàlù wá láyà, kó má lohùn rán wa níṣẹ́, káwa náà má wàá jọra wa lójú. Ẹ̀mí ìgbéraga tó máa ń jẹ́ kéèyàn ṣìwàwù, tó máa ń jẹ́ kéèyàn ṣì sọ, abẹ́ Allah subhanahu wa ta'ala, ihdina siratal mustaqim, kó fi wá mọ̀nà lọ sí ibi tó jẹ́ wípé ojú ọ̀nà tiẹ̀, kó má fi wá mọ̀nà lọ sí ọ̀dọ̀ àwọn tó bínú sí. Ọlá títóbi Ọlọ́run, ọlá ìjẹ́kan ṣoṣo ẹ̀, ọlá ìníkú ẹ̀, ọlá wípé òun ló dá sánmọ̀ tí ò yẹ̀ lé wa lórí, òun ló ṣe ilẹ̀ tí ò rí mọ́ wa lẹ́sẹ̀. Ọlá la hawla wala quwwata illa billahi azim. Àti ara Ọlọ́run Allah subhanahu wa ta'ala, akí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kíkẹ́ àti gẹ́ ọlá Ọlọ́run ọba kó lọ́ọ́ máa bá síwájú wa, ọ̀gá wa, ẹni tí Ọlọ́run rán sí wa pé kó wá fi wá mọ̀nà. Àtúbọ̀tán oore náà kó wá jẹ́ ti orí kọ̀ọ̀kan èmi àti yín níbikíbi tí ẹ ti ń wò mí, níbikíbi tí ẹ ti ń gbọ́ mi, àtẹ̀yin tẹ́ tún máa gbọ́ wa ní létà àti ní ọjọ́ iwájú náà. Ìdáwọ́lé wa bí Allah subhanahu wa ta'ala kó yọrí sí dáadáa. Gbogbo ibi tí a fọkàn re sí, tá a fọkàn re sí, ká bá àánú Ọlọ́run ọba pàdé ńbẹ̀, ká ṣe kòńgẹ́ àánú Ọlọ́run ọba, ká ṣe kòńgẹ́ èèyàn. Gbogbo wàhálà ìdààmú tó ń ṣẹlẹ̀ lórúkọ mẹ́rin àgbáyé yìí, àbí Allah subhanahu wa ta'ala kó má jẹ́ ànípín nínú ẹ̀, kó má jẹ́ ànípín nínú ẹ̀ tẹ́bí tará. Kọ́lọ́run wa máa pa wá mọ́ bí ẹyin ojú. Ọlá kún fàyà kún, ọlá ìníkú Ọlọ́run, ọlá la hawla wala quwwata illa billahi azim. Mo kí yín káàbọ̀ sórí ètò, gbogbo ẹ̀yin tẹ́ ti join wa. Please, ẹ jẹ́ ká share kí àwọn olólùfẹ́ tiyín náà káwọn náà lè ní àǹfààní nínú ẹ̀ ni. Àwọn alájà wa, àwọn mọ́mì wa, àwọn grandma wa, àwọn la gbé wá sí orí ètò ní ọjọ́ títí òní láti Amẹ́ríkà wípé ká jọ gbé ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́, ká jọ gbé yẹ̀wò. Opinion oníkálukú náà ó ṣe pàtàkì, ó ṣe kókó. Kí Allah subhanahu wa ta'ala kó ṣe àforíjì fún wa. Gbogbo ibi tá a máa yà sílẹ̀ ní, that is àwọn ibi tá a máa mẹ́nubà, Kọ́lọ́run kó kọ́ wa mọ̀ ọ́ sọ. Àwa ta fẹ́ sọ náà, kọ́lọ́run kó fi sí wa lẹ́nu láti sọ ní ti dáadáa. Ẹ̀yin tẹ́ wá fẹ́ gbọ́ wa náà, kọ́lọ́run má jẹ́ kẹ́ ẹ ṣì wá gbọ́ ẹ̀, torí àṣìwí kò tó àṣìgbọ́, tàbí báwo ló ṣe ń sọ. Kọ́lọ́run jẹ́ ká gbọ́ra wa yé. Ọlá títóbi, ọlágbára, ọlá àìníkù, ọlá láhùlà wàlá kúwàtà ìlà bìlà lazim. Ẹ káàbọ̀ sórí ètò máa o. Ẹ mọ́mì wa, alájà wa Bọ́lá Jíbọ́lá láti Amẹ́ríkà, ẹ ṣé gan ni màá, ẹ kú gbogbo ìgbà. Allah subhanahu wa ta'ala kò ní í dá ẹ̀yin náà ní ẹ̀yin nìkan. Gbogbo ìgbà tẹ́ bá ń fẹ́ oore àti àánú lọ́dọ̀ Allah subhanahu wa ta'ala, gbogbo ìgbà lẹ máa máa rí àánú Ọlọ́run ọba gbà tọmọtọmọ. Ọlá títóbi Ọlọ́run, ọlá la hawla wala quwwata illa billahi lazim. Torí pé ẹ wò wípé ọmọ ọmọ làwa jẹ́ sí yín. Gbogbo ìgbà tá a bá ti kanlẹ̀kùn, tí bá ti pè yín báyìí pé alájà, ẹ jọ̀ọ́, a ní ìdí yín, ọmọ yìí tún ti dé òkè, ọmọ yìí tún ti dé òkè. Alihamudulilayi, Ọlọ́run wa níjà tẹ́ lọ́wọ́ ara wa. Ẹ ṣé gan ni, ẹ kú àpọ́nlé, Ọlọ́run á pọ́n yín náà lè mà. Jazakallahu khaira mà. Ẹ káàbọ̀ sórí ètò mà. You are very very welcome ma. Now, ẹ introduce ara yín sí wa, torí àwọn tí ọ̀n tí bá wa tán tí bá yín pàdé lórí ètò. Èmi gan tí introduce ara mi ẹ fún àǹfààní ẹ̀yin tẹ́ tí tẹ́ ẹ̀ṣẹ̀ fẹ́ join ní program wa tàbí ẹ̀yin tẹ́ ẹ̀ṣẹ̀ fẹ́ wò wá. Orúkọ tèmi náà tí yí padà o, Alájà Dr. Zabi Sanusi, Ayaba Sanusi láti ìlú UK ní Newcastle. Ẹ má jẹ́ lọ sí mi, ẹ rí pé orúkọ mi pọ̀, Alájà Dr. Ayaba Sanusi. Ah, oh my God, Ayaba Sanusi, èó Yayaba Sanusi. Alhamdulilayi rabbil alamin. Now, alájà, introduce ara yín sí wa ká bẹ̀rẹ̀ lóní pẹrẹwu, because ó dàbí pé Peter fẹ́yà lé ní yìí pọ̀, torí èní ọjọ́ ẹ̀rín àti ọjọ́ ayọ̀ tún la máa pè é ṣá. Kọ́lọ́run kó ṣe dáadáa fún wa. Now, bisimilayi ma.
Bismillahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Dr. Sabi ti pa wá lẹ́rìn, wọ́n ní ká má jẹ́ pé tó pa wọ black pé àmọ́n. Alhamdulilayi, èmi ni tiyín ní tòótọ́, èmi ni àbúrò yín, ẹ̀gbọ́n yín, ìyá yín, grandma. Ẹ rí i pé Dr. Sabi ti pọ́nlé dáadáa, wọ́n á tún ní ká fi doctor, doctor, doctor ká fi kún. Alhamdulilayi, gbogbo bàbá ṣe jẹ́ lọ́bọ̀tà wa ní tiyín ní tòótọ́. A tún ní pé ká darapọ̀ mọ́ra wa léni, ká gbà kájọ jíròrò bí Dr. Zabi ṣe sọ lórí ọ̀rọ̀ wa. Èmi ní tiyín tòótọ́ ṣe wellness practitioner ní gbogbo wa, gbogbo ètò nípa ìgbésí ayé wa, gbogbo ẹ̀ la máa ń gbé yẹ̀ ní ọ̀dọ̀ títí wa. Inú dúndùn náà dẹ̀ la máa fi ń wá darapọ̀ mọ́ Dr. Zabi láti jọ gbèrò, láti jọ jíra wa ní èrò pé báwo ni ìlọsíwájú, àgàgà gbogbo tó bá ti jọ mọ́ ètò ìlú wa àti Islam àbí ọ̀rọ̀ àwọn obìnrin. Ẹ mọ̀ pé ìbẹ̀lẹ̀ ti máa bá wa. Mo kí ní kí àlàáfíà tá máa kíra wa ní ọjọ́ ìgbéǹde àlàáfíà. Mọ̀ pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Wa aleykum salam wa rahmatulahi wa barakatuh. Mọ́mí yọ̀ọ̀kọlà, mo I sight you, my sister, láti Dubai. Salamu alaikum, Sister Tóyìn. Salamu alaikum, Sister Bọ́lá Nirudeen, my blood sister. God bless you, my sister. Sister Basira, salamu alaikum. Gbogbo ẹ̀yin tí mo kí àtẹ̀yin tí mi ò kí, gbogbo wa pátápátá ni mo kí ní kí ọlá. Ẹ jẹ́ ká máa bára wa kálọ, ẹ jẹ́ ká máa click love àti like, torí pé kí ni, ọ̀fẹ́ ní Facebook sì fún wa, ọ̀n tí bẹ̀rẹ̀ sí ní charge wa. Mo dẹ̀ mọ̀ ẹ́ kàlájà máa ń like ẹ̀ gan, kọ́ máa rí love wípé ó ń flow, ó máa rí like pé ó ń flow. And you are free to ask question, and tá a bá fẹ́ pè náà, tó bá tásìkò tá a máa pè náà, oníkàlùkù náà ló free. Alájà máa ń like irú nǹkan bẹ́ẹ̀ yẹn wípé ẹ pè, tẹ́ bá fẹ́ pè wọlé, tó bá yẹ jẹ́ pé ẹ type ẹ ni. You are very very welcome. Now, nǹkan tá a fẹ́ gbéyẹ̀wò lọ́jọ́ títí òní ni wípé nǹkan tá a mọ̀ wípé ó ń lọ lọ́wọ́, kò ní dákáwá náà má dá sí i. Ó dẹ̀ àì máa yà ní àwọn bíbí méjì kan kó tó di wípé a lọ sí mo fẹ́ wò gan. Tó bá ó dàbí pé tá a bá pọ̀ díẹ̀, a máa lọ síbẹ̀ yẹn, torí nǹkan kan ṣẹlẹ̀ sí àwọn brother wa kan tó yẹ ká show details àti fídíò yẹn, but kí Ọlọ́run bá yọ̀ǹda fún wa pé ká pọ̀ díẹ̀ sí, tó bá tó bíi 10 minutes, máa dá dúró, a máa play fídíò yẹn, a lè sọ̀rọ̀ lé lórí. Kódà gan, nǹkan méjìlá nídìí láti sọ̀rọ̀ lé lórí lọ́jọ́ títí òní. Kọ́lọ́run kó ṣe fún wa nírọ̀rùn. But nǹkan tó gbé wa jáde gangan ní òní yìí ni wípé nǹkan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà ní ìjẹta, tó jẹ́ wípé bámúbámú la yó, Bámúbámú la yó, èmi ò mọ̀ bébi ń pọmọ ẹnì kọ̀ọ̀kan, bámúbámú la yó. Ṣé mo kọ́ dáadáa, Alájà? Àwọn politician Nàìjíríà ò mọ̀ bébi ń pọmọ èèyàn kankan o, bámúbámú bámú tigbítigbí náà yó. Àwa fẹ́ gbé yẹ̀wò wípé kí ló lè farú eléyìí, Alájà, kí la lè rò wípé bóyá ó lè farú nǹkan báyìí? Ǹjẹ́ ṣé àwa ẹ̀ ṣó ó dàbí pé ẹ̀bi blame àwọn obìnrin pọ̀ ń bẹ̀, because obìnrin nìyá, obìnrin mother, kan a kàn sọ pé ìjọba ìjọba ni. Báwo ló ṣe tọ́ wa gangan? Báwo ni ṣé ẹ nǹkan tí mo fẹ́ béèrè ń bẹ̀ ni pé kí lẹ rò ń bẹ̀ nípa ọ̀rọ̀ títọ́ ọmọ gangan? Because nǹkan yìí ó kàn ọ̀rọ̀ títọ́ ọmọ àti ẹlòmíì gan ò fi ẹ̀sìn tọ́. A rí òyìnbó tó jẹ́ pé kò ń ṣe, wọ́n máa ní ọ̀rọ̀ òyìnbó, ọ̀rọ̀ òyìnbó. Mi lè ṣe kí má mú ọ̀rọ̀ òyìnbó fi ṣàpèjúwe, because ibi téèyàn bá wọ́n níbi téèyàn ẹni tó bá sùn tì ló máa jarun pálù. Tó bá jẹ́ ọmọ Ghana náà ni mò ń gbé lọ́dọ̀ Ghana nsìn, ọ̀rọ̀ Ghana náà ni màá máa sọ. Tí n bá ń gbé ní Cameroon, Cameroon náà ni màá fi máa ṣàpèjúwe, torí pé òyìnbó ni mo bá gbé, òun ni mo bá, òun ni mo sùn tí ó mo jarun pálù, torí ẹ̀ ló fà á. Òyìnbó mi, ọ̀pọ̀lọpọ̀ òyìnbó, 90% ò lẹ́sìn mọ́. Èyí tó lẹ́sìn nínú wọn ń sìn ọ̀ lọ sí church. Tẹ́ bá máa lọ, tẹ́ bá dé church, tẹ́ bá máa bá àwọn ẹni tó kéré jù nínú church, bóyá lẹ máa rí ọmọ 70 something years ni. Àwọn bíi bàbá 80, 90, àwọn lẹ máa bá ń church. Kọ́lọ́run Allah subhanahu wa ta'ala kó ṣe dáadáa fún wa. Ká má lọ jump lọ sí nǹkan tó ń ṣẹlẹ̀. Àwọn ibo nìkan yẹn ti wọ́ wá tẹ́lẹ̀tẹ́lẹ̀ la kọ́kọ́ fẹ́ lọ, ká ẹ̀ṣẹ̀ tó wá lọ sí pé nǹkan yìí gangan tó ń ṣẹlẹ̀. Ká má fi ẹ̀tẹ̀ sílẹ̀ pàlàpàlàpà. Wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́, ó lókè lẹ́ ń wò ní ẹ̀ wò sàlẹ̀. Oh my God, mo pa òwe, mo pa òwe. Ẹ jẹ́ torí Ọlọ́run, ẹ̀yin tẹ́ bá wà lórí ètò, tẹ́ ẹ bá bínú àwọn òwe mi yẹn, ẹ jẹ́ kí n rí love, ẹ jẹ́ kí n rí like. Bisimilahi. Alájà, àwọn nǹkan tí mo béèrè yẹn, kẹ́yìn tó fún wa láwọn nǹkan tẹ́ ní lọ́wọ́ yín, ṣé ẹ lè ẹ bá wa dáhùn díẹ̀ náà?
Ẹ jẹ́ ká wò lóòótọ́ aláti padà sí
Sister Gania láti Dubai, my sister, I cite you, my sister, yọkọ mi, sister mi.
Bọ̀ kó ní foundation yìí náà wípé foundation wípé rẹpẹtẹ láti ilẹ̀. Gbogbo foundation yìí náà, ìlú Nàìjíríà yìí náà làwa náà ti dàgbà, Nàìjíríà yìí náà láti wá. Ó dàbíi pé bí ọ̀làjú ṣe ń wọlé sí, bẹ́ẹ̀ náà ni àwọn ẹbí la máa pè bí àwa òbí náà láti ẹ̀ máa wí, nítorí ohun tó bá jẹ́ ìjọba inú ilé náà ló ti máa bẹ̀rẹ̀. Ìjọba wo là ń ṣe nínú ilé? Even àwọn tó jẹ́ àwọn bàbá tán bí àwọn òbí tiwa, bó tilẹ̀ wù kó jẹ́ pé wọ́n kóyàwó jọ tó, wọ́n ní àṣẹ lórí ilé wọn, wọ́n dẹ̀ ní bó ṣe ń darí inú ilé. Ká tiẹ̀ má ti fi ẹ̀sìn bò kẹ́sìn tó di báyìí náà la rí i pé wọ́n ní bí wọ́n ṣe ń darí ilé. Ṣùgbọ́n nísìnyí, nígbà tí ọkọ bá gba north, ìyá gba south, báwo la ṣe ń tọ́jú ilé? Ọmọ ọ̀dọ̀ tí kò ní code of ethics tá fi tọ́jú ilé, àbí kò àwa ta tiẹ̀ wá nílùú òyìnbó náà tá fi TV tọ́jú ọmọ, àbí daycare tá à ń gbé wọn lọ ni wọ́n ti ṣe mọ̀ pé oríṣiríṣi ló ti wá ṣe àdàlù. Lóòótọ́ náà, nígbà yẹn táwa tiẹ̀ ń dàgbà, máa ń pa àwọn ọmọ mi lẹ́rìn pé à bílé wa ṣe jìnnà tó ní òkè òkú, tí mọ́mì mi bá ti wà ní Tòkunbọ̀ ní ó ti máa máa gbọ́ nǹkan tí mo ṣe, nítorí bẹ́ẹ̀ ṣe máa máa rìn bọ̀ láti ni wọ́n ti ṣe máa máa rìn bọ̀ láti school ní gbogbo wọn ti máa rí mi. Èyí tí ò tiẹ̀ tí mi tiẹ̀ mọ̀ pé ó rí mi, àròjọ nǹkan tí ń ṣe. But society ò rí bẹ́ẹ̀ mọ́. It takes a village to raise a child. We're not raising our kids in a village like way. Bẹ́ẹ̀ lómi bá tiẹ̀ bọ́ ọmọ ní ìwé báyìí ṣe àìjọ ẹ̀fọ́ tara yín wọ́n tara yín. So a ti kúrò nínú community àti individualism, a tún wá lo ethics láti tún correct àwọn ọmọ yìí. Even bá táwa náà kọ́kọ́ padà sí Nàìjíríà, máa ń rí pé àwọn bí ọkọ ni àbí kíní kan, ẹ máa wọ àwọn tó yẹ kán tún support yín as a village. Wọ́n lè ní ẹ̀yin tẹ́ ti lọ 20 years, ìgbà tí làkà ṣègbè lọ fún 5 years, gbogbo ohun tó ṣe, apples and oranges, a máa máa compare, àdẹ̀mọ́ ohun tó ní kálukú ṣe tó fi rówó ẹ̀. So moral values wa ó ti wà devalued. Our moral ethics, Because ọ̀tọ̀ lẹ̀sìn, ẹni tó ń lọ gbogbo nǹkan tá à ń sọ yìí náà sìn, ṣe bí ẹni tí ò bá jẹ́ Muslim, á jẹ́ Christian, àbó á jẹ́ lẹ́sìn àbáyé. So ìkọ́nù gbogbo ẹ̀ kò dẹ̀ sí tó fi àyè gba ká má ṣe dáadáa àbí ká má wùwà ẹ̀tọ́ láwùjọ. Ibẹ̀ yẹn ni ká ti padà sí, kí àwa òbí ká máa bira wa, what are my moral values? Bíyàwó sọ ni àbúrò fi ń hùwà, àbọ̀mọ́ ń wò, because n tá àti ẹ̀ sọ làwọn ọmọ yìí ń wò jù, n tá a sọ náà ń wò jù. Nígbà tí wọ́n bá ń tẹ́ bá náà ń discuss politics inú ilé, tó dẹ̀ mọ̀ pé bóyá nǹkan tó nítọ̀hún yẹn ń ṣe kò dáa, àbí kò tiẹ̀ jọba ni, kò tiẹ̀ jó lórí ẹbí ni, kẹ́tì ẹ̀ má ti gbé lọ sọ́dọ̀ àwọn government. Àwa tó jẹ́ pé government ti wà nínú ilé wa, we are all leaders. Ọkọ leader ni ẹ́, ìyàwó leader ni ẹ́, but a ti mọ̀ pé kíní yìí ò dáa, rather than ká take to that correction, a máa máa prove what is wrong and what is right. Àwọn ọmọ yìí dẹ̀ ní ohun tó bá wù wọ́n láti absorb nínú ẹ̀ náà máa absorb, wọn ní mọ final say. So the moral values of homes àtàwùjọ ó ti wà devalued, àti lower standard of ethics wa. Báwa ní in all profession náà ni wọ́n ní code of ethics. Code of ethics tinú ẹbí, tinú ilé, tinú àwùjọ, ó ti lọ sílẹ̀ pátápátá. Nǹkan míì la fi ń ṣe gègé níta fi ń wò ó pé tónítọ̀hún ní onílàákàyè.
Ẹ ṣé gan, ẹ ṣé gan ni, alájà, alájà, ẹ ṣé gan ni, jazakallahu khairan. Sister mi, Sister Mariam Bello láti Dublin, salamu alaikum ma. Brother Yo, asaiti brother Yo, salamu alaikum, brother Yo, ẹ ṣé gan ni o. Sister mi náà nǹkan lọ́wọ́ àgbàdua wa. Ẹ now, mo fẹ́ wọlé láti ibì kan, mo rò bẹ́ẹ̀ ni o. Ṣe rí nǹkan tẹ́ sọ mà, kọ́lọ́ ń bá wa jogún làákàyè mọ́ fún yín mà. Ṣe rí nǹkan tẹ́mi rò, my side of view tèmi ní nǹkan tí mo rò ní wípé, ṣe rí àwọn nǹkan tí ẹ̀ ń sọ yìí, ó dàbí pé fún àwọn ọmọ tá a ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa bí nísìnyìí, bóyá tí n bá take in lé nísìnyìí, tí n bá ti take in lé ní àwọn nǹkan yẹn ń sìn, máa try, torí mo ìfẹ́ bí baby ìbejì, bóyá tí n bá lóyún sìn, irú àwọn nǹkan yẹn lèèyàn fẹ́ fi máa, because tá a bá rí àwọn èjì tí nǹkan yìí tó ń ṣẹlẹ̀ sí, àwọn bíi àwọn 70s, àwọn 60s, àwọn 50, àwọn ló pọ̀ nínú àwọn nǹkan yìí, nínú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà especially. Nǹkan tèmi fẹ́ sọ ní side tèmi, mo fẹ́ fi orí ẹ̀ lọ sí ilẹ̀ Yorùbá gangan, wípé mo rò wípé àwa Nàìjíríà a yájú láti gba òmìnira, independent. Mi ò rò wípé kò tọ́ sí, kò tọ́ sí wa, a jìnnà sí, torí wípé kí ni wọ́n fún wa ní independent, wọ́n kó ìbọn fún wa, wọ́n sọ bọ́n ṣe ń lò fún wa, a fi ń para wa ni. Wọ́n fún wa ní oúnjẹ, wọ́n sọ bá ṣe máa jẹ, a fi ń tún para wa ni. Because nínú COVID-19 tá à ń sọ yìí ń sìn, àwọn èèyàn tó kú, in short, Nàìjíríà ó èèyàn nǹkan tó yẹ téèyàn máa tilẹ̀kùn mọ́rí, téèyàn máa sun ẹkún yẹn, tó lè máa béèrè lọ́wọ́ ẹ pé kí ló ń pa ẹ́ lẹ́kún, wáì tó sun ẹkún tó tó yìí, tó kàn máa sọ wípé torí wípé o rí nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú bòmíì, ó dẹ̀ rí nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú ẹ̀, ó blame Ọlọ́run ò bọ̀ tó tiẹ̀ mọ what to do, ẹkún yẹn gangan ló ń pa ẹ́, because nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà kò normal mọ́, kò ń ṣe nǹkan tó normal. Òyìnbó gan sọ, fídíò yẹn wà, òyìnbó gan sọ wípé nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà á ti wà, greediness ló ń pa wá, especially Yorùbá, especially Yorùbá, especially Yorùbá, especially Yorùbá. Ẹ wọ́n láti wọ́n tún yìí ń ṣe every year wípé àwọn gba independent, kán bọ́ síta, kán wá ka àwọn achievement tí a ní ní àtìgbà tán ti gba nǹkan yẹn. Kí lẹ rí mà?
Mo ní kó wá list 60 achievements.
Yes, kò sí anything. Ẹ dẹ̀ wo àwọn tó ń rù ní gbogbo àwọn nǹkan yẹn, àwọn tó jẹ́ pé wọ́n wà ń bẹ̀ láti ìgbà yẹn náà, tó jẹ́ pé wọ́n perambulate, wọ́n perambulate, wọ́n perambulate ni. Ibi tá a tún wá lọ sí, ibi tí Nàìjíríà wá ń ṣe ló yẹ kí ìlú bòmíì kán ṣẹ̀ṣẹ̀ tún wọ́n tiẹ̀ tí wá, wọ́n tún ti wọ́n fi ń style sí, wọ́n ti ń bọ̀ sí láti wá kó wa lẹ́rú. Ṣé mo pé wọ́n ti ta àwọn nǹkan kan fún China sí, China tó jẹ́ wípé Wọ́n racist ju any other thing lọ. Wọ́n ti lọ yáwó lọ́wọ́ wọn. Nàìjíríà tún ti lọ yá owó lọ́wọ́ wọn. Ṣe nígbà wa gan ò lè kúrò lóko ẹrú, oko ẹrú àjìnà sí pátápátá. Ká wá padà sórí ọ̀rọ̀ wípé a wà very very greedy. In short, kò sí ẹni tó jẹ́ nǹkan tó dẹ̀ ń pa wá kú àwa Yorùbá ni wípé oníkálukú ló ní àbímọ tiẹ̀, àwa àbímọ àtàbí báwa náà ṣe ń sọ.
Ẹ àbímọ náà ni.
Oníkálukú ló ní Àjogún kan tí ó bímọ àwa Yorùbá tó wà nínú ẹ̀jẹ̀ ara wa, ego, ìgbéraga, mọ́tòmọ́tò.
Ẹ ṣe àjogúnbá.
Àwọn Haúsá, àwọn yẹn sọ wípé àwọn wọ́n bí àwọn torí pé àwọn káwọn lè rule ni. Àwọn Ìgbò, àwọn yẹn Ọlọ́run dá wọn wípé kó máa help ara wọn. Ẹ lọ wo gbogbo àwọn most ọjà ní Nàìjíríà yẹn. Ọmọ Ìgbò máa mú ọmọ, ó máa mú ọmọ wá láti village. Ọmọ tó mú wá láti village yẹn, tó bá ṣiṣẹ́ ìgbà kan fún, tún máa gba ṣọ́ọ̀bù fún. Ẹ lọ sí Yàbá, kẹ lọ wò nǹkan. Ẹ lọ sí Alábà, ẹ lọ sí àwọn ibì kan bẹ̀ tó jẹ́ pé ọmọ Ìgbò náà ti ń joyè láàárín Èkó ń sìn níbi tán ti gbalẹ̀ dé. Bọ́ àwa Yorùbá, greediness tó jẹ́ wípé à ń fẹ́ jẹ́ ká lọ sókè, òun ló bá wa débi wípé à ń fi oúnjẹ pamọ́. A fi oúnjẹ, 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 a dẹ̀ gba ẹ̀mí ní ẹnu àwọn lọ́rùn àwọn èèyàn torí pé a fi oúnjẹ pamọ́ di 2023 láti lè fi campaign. Wọ́n wá léèyàn kan jáde, ó sọ wípé àwọn sì ń gàdá ìjọ ni tí ẹ ti tẹ́tí lift nǹkan tí tó wà nílẹ̀ pé kò sí, àti pé kò sí COVID-19 gan, bóyá 1% ló ṣẹlẹ̀ ní Nàìjíríà. Kò dàbí tí Europe ń bíbáyìí, kò dàbí tí Amẹ́ríkà, kò dàbí tí Italy, kò dàbí tí anywhere ní Europe. Ẹ dẹ̀ gba gbogbo yẹn. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ẹ lè rí nǹkan yẹn kó ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá. Oúnjẹ tó ń kó fáwúsá, Haúsá máa pín oúnjẹ, ó máa pín owó fún àwọn èèyàn wọn. Bọ̀ àwa àwọn people yìí, ẹ lọ wò wọ́n, àwọn lè máa rí pé ìmáàmù wà nínú ẹni tó ń lọ sí jímọ̀ ni mo mean o. Ẹ máa rí wípé ó ní bóyá member ó ń lọ sí church. Ẹ lè rí nínú àwọn tó tí nǹkan yìí tó kó nǹkan yẹn, kẹ má rí wípé ó ń ṣe ẹ̀sìn kan. Irú leader wo lẹ jẹ́? Irú ẹ̀kọ́ wo lẹ fi ń kọ́ ọmọ yín tí àwọn ọmọ yín bá padà tún wá dé orí oyè ní ọ̀la? Ẹ̀kọ́ wo lẹ kọ́ wọn nínú ilé àwọn ọmọ tó jẹ́ pé wọn ah, subhanallah. Ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ dá sí, ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ dá sí. Ẹ kọ́ mi nàlájà.
Tẹ́ mọ̀ pé ẹ ti sọ ń sìn ẹ ní greed, àìní ìtẹ́lọ́rùn, ìmọ̀tara ẹni nìkan, abẹ́ greed yìí náà ló wà. Àfẹ̀mí àfẹ̀mí, abẹ́ greed yìí náà ló wà. Then the lack of trust, the lack of trust yìí náà, ńgbà wo ló bẹ̀rẹ̀? Because nísìnyí tá a bá wò ẹ tẹ̀ jẹ́ bá bẹ́ ṣe sọ, let's look at us as Yorùbá, wípé Yorùbá ni wá. Tá a bá wà ń wo àwọn age group tẹ́ sọ yìí, 70s, 60s and 50s, àwọn náà bí àwọn youth tá à ń sọ yìí ń sìn. Gbogbo ẹni tó bá wà ní age yẹn, ó likely kí oníkankan nù that sector kan ní ọmọ tó wà 40 years or mid 40s and lower or 50s and lower. Tí a bá wá wò nígbà tẹ́ ń tọ́ ọmọ, ǹjẹ́ iṣẹ́ tẹ́ ń ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe nú ilé, kí ni àwọn ọmọ yẹn rí? Nítorí ẹni tó bá jẹ́ 70 tó bá lọ́mọ 50s nílé, tó wà ní 70 tó lọ́mọ 50s, tó bá yẹ pé nígbà tó wà ní Ministry of Works, kán tó tan omi, kán tó tan náà, àbí kán tó ṣe nǹkan kan, òun gba owó ẹ̀yìn ọmọ yìí á máa rí òun lè fi tọ́ra yín, àbí ilé gọ́ọ̀mẹ̀ntì tó ń gbé ńgbà yẹn, because nígbà yẹn irú àwọn parents wa yẹn ńgbà yẹn, wọ́n sì ní allocation láti máa gbé, especially I'm speaking of Lagos State, wọ́n máa ń fún wọn ní, especially àwọn tó bá wà ní top position tó ń gbé rí àyẹn. Tó bá yẹ kó o tó tọmọ ẹ pọmọ yẹn ti dàgbà tó rí, àbí ìṣesí ẹ, nítorí pé ìwọ lọ́lọ́run gbé síbẹ̀ tó ń ṣe pẹ̀lú àwọn ẹbí tó bá dé bẹ ṣe ń ṣe, ibi tí kinní ti ń wá nìyẹn, ìwà tá à ń wù nínú ilé. À kò sẹ́ni tí ò ní bí rẹ̀ nínú ọ̀rọ̀ tá à ń sọ yìí. Èmi gan tí mo jókòó, mo bíra mi, èmi náà nírú ẹ̀ lára, mo nírú ẹ̀ nínú ilé. So tí a bá wò ó pé ok, nígbà tí gbogbo kinní yìí ń ṣẹlẹ̀, Báwo ni? Nítorí ìgbà tí ẹ̀gà wá sí lọ sí school, tó yẹ pé tó bá wà ní secondary school, ó lè ṣe summer job. Bó ṣe ń ṣe ń bíbà, ọmọ lè ṣe summer job ní àwọn ministries yẹn. Gbogbo wọn tó bá ti wà bí form four nǹkan kan, kò tí ì sí SSK nìkan gbà ẹ̀, but wọ́n á ti máa ṣiṣẹ́. Ǹjẹ́ merit àwọn ọmọ yẹn náà fi ń ṣiṣẹ́, àbí nítorí pé wọ́n mọ̀ wọ níbẹ̀ náà ṣe ń ṣiṣẹ́? But àwa ò ní wò ó ń gbà yẹn pé kò ní fáwọn ọmọ yìí ní merit yẹn, dídà pé bàbá wọn ń ṣiṣẹ́ ń bẹ̀ àbí màmá wọn wà ní government. So wọ́n ti wò ó pé entitlement àwọn ni. Ó máa ń dàbí bá ṣe máa ń sọ̀rọ̀ race nílùú òyìnbó, torí àwọn òyìnbó tí máa wo kí ni màá ní, àwọn òyìnbó náà ní bẹ́ẹ̀ Dr. Zabi ṣe wí, àwọn òyìnbó náà tá à ń relate mọ́ lálẹ́ wò, àwọn tó jẹ́ pé aláwọ̀ funfun ni wọ́n, tó jẹ́ pé privilege ni wọ́n compared to dúdú. Tí ẹ bá wò, àwọn ọmọ wọn ṣe é ṣe kán ti máa ṣe àwọn iṣẹ́ kan láti bí age 14, 15. Ọmọ dúdú ò lè rírú ẹ̀. Bó bá 18 to 19 gan, ó lè má rírú iṣẹ́ yẹn lẹ́yìn tó ti jáde. By the time tí àwọn ọmọ yẹn máa finish high school, tẹ́ ń pè secondary school lé, wọ́n á ti máa jọ̀gá lórí àwọn ọmọ tí ń tó ṣẹ̀ṣẹ̀ ń wáṣẹ́ kan wá clean. So irú privilege yẹn náà ó exist nínú society wa náà nígbà táwa náà ń dàgbà, wípé àwọn ẹni tó máa ṣiṣẹ́ wọ́n láti mèèyàn kan. Kò síbi tí ò sí godfatherism, but ká ló wà minimal, tó yẹ pé ọmọ anybody ló lè wọlé kó apply fún iṣẹ́ kan gbà, kó àní rí bẹ́ẹ̀. But nítorí pé èrò pọ̀ tó kàwé àbí gbogbo nǹkan sì ó rọrùn díẹ̀ lásìkò gbà yẹn, kò jẹ́ kí gbogbo wa fura sí wípé kínní èmi dẹ̀ wá tiẹ̀ ní kinní kan bí a tún ṣe sọ ìgbéraga, ego. Àwa tó yẹ pé bí àwọn parents wa tún ní business tó yẹ a lè operate níbẹ̀ rárá pé ká lọ wáṣẹ́, a tún máa wí pé èmi èlé náà fún 100 and £100, £100 tèmi máa gbà ńjọ́ kan àbí láàrin ijọ́ 2 tí mo ti ní ṣé mọ̀ àti lọ síbi iṣẹ́ yẹn náà, wọ́n náà tún wò pé ò lè lọ. So ìwọ ti jọ̀gá nù bí iṣẹ́ family ẹ̀. It's the same thing tá à ń wò ń bí báyìí, but nǹkan tí ó yàtọ̀ nínú ọ̀rọ̀ most of us nígbà yẹn ni pé ìbẹ̀rù wà nínú ṣíṣe wa. Tá a bá ń ṣe láàrin ara wa gan, tẹ́ bá wọlé, irú àwọn tó jẹ́ àwọn ìyá wa, irú èmi ń sìn mo ní Ọlọ́run fi ó gbàdúrà wa, ó dẹ̀ kẹ́ wa pé mo bá ìyá ìyá mi, mo tún bá great grandmother mi. So irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ò lè wù níwà kí ló fẹ́ ló jẹ́, wọ́n á gbé ẹ kalẹ̀ ni. So that arrogance kò lè jẹ́ nínú ilé lọ́dọ̀ tiwa, but nínú ilé mi, ẹlòmíì gan, orúkọ lásán, just because kan ti ń jẹ́ orúkọ tó popular, ó ti di bàbàrà fún wọn, which is pé kí ni, it is what you attach to the meaning of your name. So aláti máa wo àwọn kinní, ó ti tó àsìkò kí gbogbo wa really bira wa: ǹjẹ́ mi gan alára nínú tó wà nílẹ̀ yìí, being privileged, ǹjẹ́ ńgbà tí mò ń ṣe, ǹjẹ́ mo ever rò àdé ní rò? Most of us ò rò wípé the fact pé mo wà privileged, ego and arrogance yẹn ó lè ti carry ẹ̀ hàn because wọ́n tètè move faster. Káwá wo ẹni tẹjọ lọ sí school tí kò sírú opportunity yẹn fún. Ẹlòmíì tẹ máa kàwé ju ẹ lọ pọ̀, kò sírú opportunity yẹn fún, wàá máa wò pé bí a kò mọ̀ ṣe. Ibi tí àwọn ọ̀rọ̀ yìí ti wọ́ wá nìyẹn. Ó ti wá di pé population wa ti pọ̀ nísìn, nǹkan tí kà dẹ̀ grow wípé kí gbogbo wa lè jẹ, tó yẹ pé aṣáǹhọ̀ dẹ̀ à ń kó papọ̀ ní àfinú ilé tiwa nìkan, àfi ọmọ yìí tiẹ̀ ó mọ̀ ṣe kò mọ̀ ṣe, ṣàbá wa rún mọ́, ẹ ṣàbá wa rún mọ́. Ok, wọ́n ti rún wọn mọ́ tó ń sìn ọmọ tá a kọ́ nílé, báwo ló ṣe fẹ́ tó ìta? Ìwọ tó jó lórí ẹbí tó lè tó ilé ọmọ mẹ́rin àbí ìyàwó méjì àbí ìyàwó kan gan alára, ò rí tó ò rí control ilé tẹ̀ ju mẹ́fà lọ. Wọ́n wá ní kó wá control locality yín, àbọ̀n ní kó wá control state. Báwo ló ṣe fẹ́ ṣe? Nítorí kẹ́ máa wò pé problem yẹn ó ti multiply multitude. Problem tá a dẹ̀ ṣe ń face nínú ilé, òun náà ló expand data yìí. Ìwọ tó greedy tán fún wa àti tó yẹ pé nǹkan ẹyọ kan ni tó pé àwọn àbúrò mi náà ó máa yẹ kan jẹ́nu kínní yìí, ó tẹ̀lé jábúrò gan, ẹ̀gbọ́n lè má rí bẹ́ẹ̀ pé pàbúrò yẹn gan ni greedy.
Yeah, alhamdulillahi. Ẹ jẹ́ kémi náà tún kọ́ mi, ẹ jẹ́ kí n tún kọ́ mi bẹ́ẹ̀ yẹn. Ní ara àwọn greediness tí àwa Nàìjíríà ta ní, tó jẹ́ wípé òmìnira, independent, kò tọ́ sí wa, débi wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń sọ wípé wọ́n fẹ́ gba Odùduwà gan pàápàá gan.
Àti rí àwa Yorùbá, wọ́n máa ń sọ wípé Yorùbá ló burú ju gbogbo èmi lọmọ Yíbò tàbí nǹkan yẹn, because Yorùbá gan, ó máa ṣàbòsí Yorùbá, ó tún máa lọ pàdí pọ̀ mọ́ Yíbò láti jẹ ẹ́ lẹ́sẹ̀, ó máa pàdí pọ̀ mọ́ Haúsá láti jẹ Yorùbá ẹgbẹ́ ẹ̀ lẹ́sẹ̀. Ọ̀nà wo ló burú jù nílẹ̀ Yorùbá kan ń pariwo nílẹ̀ ní Nàìjíríà? Ẹ wo àwọn North, bọ́n ṣe sọ pé wọ́n ń kó gbogbo ọrọ̀ ajé lọ. Tó bá jẹ́ wípé àwa Yorùbá náà à ń fọwọ́sowọ́pọ̀ ni, ọrọ̀ ajé náà máa pọ̀ sí side ọ̀dọ̀ wa, bọ́ a máa ń jẹra wa lẹ́yìn ẹsẹ̀. Ẹ wo ọ̀rọ̀ pension, ẹ wo bó ṣe ń lọ. Ẹ wo oúnjẹ COVID-19 tán ní kán pín síta àti ọ̀rọ̀ pension. Ẹ mọ iye èèyàn tó jẹ́ wípé ẹ̀mí bọ́ à ní record, ọmọye èèyàn tó bí ní Nàìjíríà lọ́jọ́ títí òní. Ẹ wálé ti gbòmìnira, ẹ mọye èèyàn tó kú lọ́jọ́ títí òní. Ẹ wá wò gba ti COVID-19 yẹn náà, àìmọye òkú tó ń kú ní ojoojúmọ́ tó dẹ̀ ń sin wọ́n ní normal. Nǹkan tí mo mọ̀ ni mò ń sọ yìí, kò ń ṣe pé bóyá nǹkan tí mo kà nínú pépà téèyàn ń wò ó pé báwo ni life ṣe rí, báwo ni ìgbésí ayé, báwo ló ṣe rí báyìí. Èèyàn mélòó gan lè mọ̀ wípé ó kú? Èèyàn mélòó gan bí ń gbà yẹn? Nobody knows. Ọkọ̀ fún wa ní àwọn numbers, àwọn fake numbers, àwọn numbers, àwọn numbers. Wọ́n tún wá ń sọ̀rọ̀ nípa owó ẹ, oye báyìí ló ti gbà, oye báyìí ló wọlé. Wọ́n fẹ́ pín oúnjẹ, wọ́n fẹ́ pín oúnjẹ, wọ́n fẹ́ pín oúnjẹ. Ah, in short, ọ̀rọ̀ èpè tí èpè àdúrà gan ò rànlẹ̀ yẹn mọ́ débi pé tó a tún wá ń ṣépè, torí èpè tí àwọn èèyàn ń ṣẹ́, èpè tí àwọn èèyàn ń ṣẹ́ pẹ̀lú ẹ̀ta inú wípé ẹ dẹ̀ ṣe nǹkan tó tó yìí. Àwa tá a sì ń bẹ̀ gan, mò ń sọ fún wọn ní àná, alẹ́ àná mo sì ń sọ fún yín, Dr. Bọ́lá, ṣé ẹ ti gbàgbé pé mo sọ fún yín pé tàbọ̀ ń parọ́ ni? Tẹ́tú ní à, kí ló tún parọ́ nínú eléyìí? Kí ló tún sọ tó tún ní kirikiri irọ́ ni? Mo ní tàbí fake ni.
Ọmọ sọ pé ní Lagos.
Tẹ́ fi sọ wípé ṣé a tún máa pe léyìí ní kinní kan ni, wípé kí ni mò ń sọ? Ó hard láti believe wípé nǹkan tó ṣẹlẹ̀ níjẹta yẹn wípé ó real, wípé ó real. Mo sọ fún yàn, mo ní mò ń sùn, mo ní ẹ jí mi, nǹkan tẹ́ ń sọ yìí, mo ń rọrùn lọ́wọ́, ẹ jẹ́ kí n pretend bí ìgbà tó jẹ́ pé mò ń lálàá, so that ẹ kí wọ́n á tí bá ti jí kẹ́kọ̀ọ́ sọ pé irọ́ ni jàre, ẹ̀ àlámà ni. Tó jẹ́ wípé reality, ah ah, nǹkan shock yìí ó máa pẹ́ kó tó tán lára ẹlòmíì. Ìwọ tó bá mọ nǹkan tó ń pè ní charity, nǹkan tó fà á nìyẹn. So many people tó jẹ́ pé wọ́n ti gbọ́ nípa ìtàn Nàìjíríà ní bad way, ní 95% ọ̀ lè ṣorí kan. Òyìnbó prefer láti fún àwọn charity Ghana, charity Kútọ́nù, charity South Africa láti support wọn. Ìwọ tó bá lòun ṣe charity, ó fẹ́ ṣe charity láti ìlú òyìnbó lọ sí Nàìjíríà, wọ́n máa wo, wọ́n máa, in short, á fẹ́ lè tu ẹ bá, á fẹ́ lè mọ, because wọ́n mọ̀ pé gbogbo yín bẹ̀, 99.9 yín ó lè onírọ́, àtọba àtìjòyè àti president àti ẹni tó wà ládùúgbò, kí ló ń porúkọ àwọn yẹn, àwọn councillor àtolóyè gan, olóyè àdúgbò gan, ta la wá fẹ́ trust? Nobody tó trust èèyàn kókó. Ẹ wo tàwọn pension tí mò ń sọ yẹn, ẹ wo àwọn tó ti ṣiṣẹ́, how many years náà fi ṣiṣẹ́, tó dẹ̀ kó jókòó kó máa gba pension. Ẹ̀yin kan lẹ tí wọ́n kó pension yẹn tẹ́lẹ̀ fi tó fi ń ṣe business. Ah ah ah, ẹ̀yin kan ní.
Ṣẹ́rí bẹ́ẹ̀ yẹn náà ni humanity, we don't have the human feelings anymore.
No, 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 a ní human feelings kò sí rárá rárá. Ṣé ráwa tá a wà nílùú òyìnbó yìí náà, Ọlọ́run fi ìlú òyìnbó, ó fi bàṣírí 90% ẹni tó wà nílùú òyìnbó lọ́mọ Nàìjíríà ni. Tó bá jẹ́ pé Nàìjíríà náà làwa wà náà nìyẹn, bóyá àwa gan máa tún kọ̀ràn ju àwọn tó wà ní Nàìjíríà gan lọ, because omi ibẹ̀ lájọ́ ń mu lójoojúmọ́, afẹ́fẹ́ ibẹ̀ lájọ́ ń fẹ́ símú, nǹkan kan náà ló jọ ń ṣe wá, the same sickness yìí ló jọ bá wa bọ̀, torí pé Ọlọ́run ṣàánú wa nínú àánú ẹ̀ tí ò kì í ṣe agbára wa, ló jẹ́ kí àwa tún wá rí àwọn nǹkan míì tá a wá fi mọ̀ wípé, ah, nǹkan tó ń ṣẹlẹ̀ níbi tá a ti wá, ah, nǹkan yìí ò normal.
Nǹkan yìí ò normal, eléyìí ò kò iṣẹ́ òtí yẹn wọ́n fẹ́ lè sọ pé kò ń ṣe ilé ayé, ayé kọ́ leléyìí. It's another thing entirely. Báwo ló ṣe fẹ́ advice ọmọ ẹ̀ tọ́mọ ẹ bá sọ pé òun fẹ́ lọ ṣe politics or anything sìn? Tó bá jẹ́ òbí gidi, o ò lè advice ọmọ ẹ̀ kó lọ, àyàfi tí wọn náà tó bá ti ready, tó jẹ́ pé o ti ready. Bí ọmọ yẹn máa lọ jalè ni. Kò sí ẹ̀sìn tó lè fi kọ́ ọmọ nínú ilé ẹ̀, kò sí nǹkan dáadáa tẹ́ lè fi kọ́ ọmọ nínú ilé. Tó bá ti lọ parapọ̀ mọ́ wọn láti ipò tẹ̀ tí kọ́kọ́ bẹ̀rẹ̀ ní àdúgbò, ọmọ yẹn máa bẹ̀rẹ̀ sí ní máa parọ́, wá di olè. Kò sí nǹkan tó bá wá tó wá débẹ̀ tán, tí ò bá wá di olè gan, ibẹ̀ yẹn náà máa ti kọ́ lólè. Wọ́n máa sọ fún ipò iye báyìí ni kò sign, nǹkan báyìí làwọn fẹ́, sign 100 million yìí. Tó bá béèrè jù lọ́wọ́ wọn, wọ́n máa sọ fún ẹ ní pé nǹkan títorí àwa làwa gbà ẹ̀, má question wọn, and that's all. Tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ ní ìlú tí bẹ̀rù Ọlọ́run bá wà, tí ò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ wo.
Ṣe rí.
Mo ń gbọ́ yín mà, mo ń gbọ́ yín mà.
Ṣe rí area yẹn, Dr. Zabi, when it come tó bá ti di politics, kò sílùú tí kò kí ń ṣe foul play. Ibi táwa wà yìí, mi lè má lè sọ ti UK o, but ibi táwa wà yìí, ó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n ṣe rí, ta ló máa mú mi ti Nàìjíríà ló ń jẹ́ kó bad. Ibi by caution wà ń bẹ̀. Irú kíní COVID tó ṣẹlẹ̀ náà bí báyìí sí tọ́nà fún wa ní whatever kan sọ fún attribute. Nígbà táwa náà wo budget kan kó wa, ọ̀rọ̀ non-essential stuff, office kìíní kan or building kan, kìíní kan kìíní kan, ìyẹn gan alára take large sum of money. But at least ṣe mọ̀ ipá àwọn aráàlú ìgbà tí wọ́n ti gbá títí wọn, àwa tá máa mójú wa tó gbogbo nǹkan náà la máa rí gbogbo loopholes yẹn, which by the time you even start to talk, kò matter sẹ́lómi nítorí ó rówó tiẹ̀ gbà. Difference wa ní Nàìjíríà ni pé àti yìí tó tọ́ sáràlú, àti yìí tó tọ́ sí mẹ̀kúnnù, àti yìí táwọn gbà, gbogbo ẹ̀ náà fẹ́ jẹ. And that is where bad will or wherever the toxicity tó wà ní lára wa, in our blood or in our system, tó máa ń jẹ́ ká ṣe bẹ́ẹ̀ yẹn, òun la gbọ́dọ̀ máa check ourselves out. Gbogbo wa ò rí, gbogbo Nàìjíríà ò rí bẹ́ẹ̀, granted, but majority major nínú ilé yín ní àní èmi sọ pé nítorí tá a bá ti ń carry it to government, we're stretching it and we're trying to solve too much. Let's solve the problem of the immediate family. Àwa táwa ń bíbá, a mọ̀ pé tá a bá bẹ̀yàn nílé, Ọlọ́run ló mọye ọdún tí mo fi kọ́ ilé kíkan tí mi ò rí parí ọ̀hún tí mo ya pa pé mo tiẹ̀ lọ ṣe fúnra mi, tí kò sẹ́ni tó mọ̀ pé bóyá mo tiẹ̀ ní anything. So you need to look at it. Each household has this problem. Tó bá tiẹ̀ tún wá raise voice ẹ pé ẹ wà náà bá lè ṣe ń ṣe kinní kan, ìwọ tó ní nǹkan tó point out your fault wọn, wọ́n á tún máa wá fi ẹ́ sọ bíi pé ìwọ lèèyàn burúkú, pé aláìmoore ni ẹ́. When tó bá ṣe nǹkan fún ẹ, wọ́n á ti wòye pé àwọn dùn ẹ ní favour tẹ́lòmíì ò lè ṣe. Kí ni gbogbo èèyàn ṣe ń sá kúrò láti pé àwọn ò fẹ́ relate mọ́ àwọn èèyàn wa? Nítorí ìwà àbàjẹ́ yìí ni. Wọ́n ti wọ́n gan lára tó ń sá fún èèyàn. Have you asked yourself, how do you condone? Because sometimes enabler ni gbogbo wa náà, àwa là ń enable wọn. Ẹni tó sọ fún ẹ pé ẹ pẹpẹsẹ, àwọn èèyàn wa wọn pẹ́ complain, but most of us tá wà níbàyìí náà tẹ̀ mọ́ pé àmọ́ struggle ni. We need to get them, enable them to do something, pé ìyàn ń ṣe kò tó, ó yàtọ̀ sí pé mi ò ṣe rárá. Ìwọ tó fẹ́ ṣòwò 500,000 tó manage ₦5,000, wàá jalè because o ti parọ́, o ti parọ́. So aláti wò ó pé àní pàǹdé aláti lọ back. Lóòótọ́ lè dá àwọn ọmọ tá a ṣẹ̀fẹ́, but àwọn ìtọ́ ti wà ń bẹ̀ yìí ń kọ́. Lóòótọ́ wọ́n fún wọn ní oúnjẹ, tí oúnjẹ yẹn wà láì kò sí explanation fún wọn. Wọ́n ń kójọ, àwọn ti fún àwọn state kan náà tí wọ́n sọ fún wa pé àwọn ti fún 10, 15 local government, ẹyọ kan ló kù, ẹyọ kan ló kù ló pọ̀ tó yẹn. Tó bá jẹ́ ti fún 15 local government, ó wá kù ẹyọ kan, kò yẹ kó ń jẹ́ pọ̀ tó yẹn. Kò dẹ̀ káwọn aráàlú yín máa pariwo pé kò sí oúnjẹ. Ohun tá breed òun là ń rí báyìí ń sìn. Ohun tá breed tí Nàìjíríà breed for tá a bá tiẹ̀ ní láti jọ ti gba independence, but the last 40 years tí nǹkan ti bẹ̀ sí ń deteriorate, tí gbogbo wa lè pinpoint kékeré ń deteriorate, 40, 30 years, àwọn ọmọ yẹn náà wùwà tán wù ú sìn.
Ohun tí society breed, òun là ń reap. We cannot expect anything out of them. So àwọn náà capitalize ìjọ pé ok, àwọn leaders wa ò dáa, èyí tó ń lead náà ẹ̀ sún wọn, because two wrongs don't make a right. Wọn ò fún yín lóúnjẹ, ṣùgbọ́n ẹ kú, ẹ kó wọn síta lóòótọ́, ẹ ti rí a lè condone everything else tó ń ṣẹlẹ̀. Ẹ tún máa wọ àwọn ẹni tó kó oúnjẹ yẹn, ẹlòmíì oúnjẹ tó kó kẹ́tì ẹ̀ jẹ́ pé ẹ̀yin nìkan lè ń gbàdúgbò, ò lè jẹ tán. Ó dẹ̀ ṣeé ṣe kó tún má fún alábàágbé ẹ̀. Ó ṣo fẹ́ tà á ni, ṣo fẹ́ tún tà ni.
Ẹ jẹ́ ká wo fídíò yẹn náà. Ẹ bá wa gbé fídíò, ẹ bá wa gbé kan sí nínú fídíò yẹn náà níbi oúnjẹ yẹn náà. Èèyàn ò lè dá wọn lẹ́bi, èèyàn ò lè really dá wọn lẹ́bi. Àwọn tó kó tó fàyà kó, báwo ló ṣe fi lé sí?
We are enabling.
Àti pé kíní igan ti wà nínú ẹ̀jẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣé ń gbọ́ mà?
Òun náà mo ṣe, wọ́n ní mo ṣe ń sọ pé we have to do corrective action, pé ah, oúnjẹ ló pọ̀ tó tó yìí. So ṣé fídíò yẹn ti ń bọ̀?
Ó dàbẹ̀ bí oúnjẹ yẹn ṣe pọ̀ tó nínú àwọn tó lọ yẹn gan, àwọn gan tún máa gbà á ládùúrà tó bá jẹ́ wípé ń ṣe náà rí ọ́n rí agbára kan láti lè fi gbé gan kó tún di tàwọn nìkan tàbí káwọn tún lọ máa tún tà níbi tó jẹ́ wípé ìwà tara ẹni nìkan yẹn ó ti wà nínú pàtì ara wa, ó ti wà nínú ẹ̀jẹ̀ ara wa. A ti sọ di daily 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 activities wa. Ẹ understand sin ìmọ̀tara ẹni ló máa rí ẹni tó jẹ́ wípé àdúgbò ni ọmọ lágbájá kan ní ládùúgbò.
Our food plenty there o.
Plenty, Food plenty.
E plenty. Our food plenty for there.
A warehouse of 600 feet by 600 feet full of COVID-19 products was discovered today. Look at people struggling to pass. This incident has been going on since 7 a.m. As I speak with you, sources say the warehouse has not gone off. Palliative that were supposed to be given to people during the COVID-19 period was hidden away in a warehouse, and Nigerians were dying of hunger and starvation. Look at this man struggling to survive.
Yes, can you imagine?
Look at him. Something Something that is supposed to be brought to his home.
for all of us. This thing for the past 2 hours.
Look at it.
It is still full inside
E no fit finish.
You mean?
Go and Dangote, e no fit finish. It's fully loaded. The warehouse is fully loaded.
Can you imagine?
Nigeria has more than enough. Nigeria has more than enough.
The Navy has collected their own. The armies have put their truck, collected their own. Immigration, custom, LASTMA, and the warehouse has not gone half. The warehouse has not gone half. The warehouse has not gone half. Palliative for the poor stored away. This is October 21st, 2020. Palliatives that were supposed to be shared in May were stored away. Some of the products are even expired. Look at how people are struggling.
2021.
No, some of you see, you see, you see, you see, you see, see, people are struggling. You see, you see, look at it.
I say another warehouse still dey for Ikeja. Another one dey for Ikeja.
Look at it.
Lagos State, Lagos State.
Look at it. Not for sale. Not for sale. They stored it. Look at it. Not for sale.
COVID-19 is on the pack.
They stored it. Wait, wait. Let me see the pack. Now see. Look at it. COVID-19, not for sale.
COVID-19.
The poor are suffering and they stored it in a warehouse. Look at people passing through canal just to survive.
Hunger, hunger.
Hunger in the land.
A sachet of sachet tomato, 120 naira.
Look at people struggling to survive.
We are suffering. We are suffering.
Look at people.
Bag of rice, 40,000 naira.
Look at people.
Come to our aid o. ECOWAS, come to our aid o.
Alhamdulillahi, most of us láti wò alhamdulillahi, jẹ́ ká stop ẹ̀ bẹ́ẹ̀, ká tún ká kan ẹ wo nǹkan tó ń
These people are looters, they are
من الشيطان الرجيم.
ṣẹlẹ̀.
بسم الله الرحمن الرحيم. اهدنا صراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين.
Pẹ̀lú bínú.
Àmín. Ah, ọpẹ́ ní fọ́lọ́run ọba gbogbo àgbáńláyé, ọba tó dojú àánú wo tálíkà. Ah, ara mi ń gbọ̀n, ara mi ń gbọ̀n, inú mi sì tún ń dùn lẹ́gbẹ̀ẹ́ kan. Ah, Ẹ̀yin ọmọ Ìlọrin, ẹ̀yin ọlọ́lá Ìlọrin, ẹ̀yin olóṣèlú Ìlọrin, ìlú ẹ̀sìn la mọ̀ pẹ̀lú yìí tí gbogbo èèyàn bá tẹ̀ yé lérí ibùsọ̀ yẹ kó jẹ́ yìí. Nígbà tẹ́ ní a máa pariwo kérékéré, ìjọba ní àjòkó lé tọ́gà wa ní a máa pariwo bẹ́ẹ̀ fún gbogbo èèyàn káìsàn má bàa mú wa. Èmi làkọ́kọ́ ẹni tí wọ́n kọ́kọ́ ní bọ́ta kí n máa pariwo, kí n máa polongo káàkiri. Mo sì polongo káàkiri. Ìgbà tá a dé, mo lọ jíṣẹ́ fún ọ̀gá wa SOJ. Mo kọ́kọ́ pè, mo ní à, àwọn èèyàn máa ń pariwo pé ebi yìí pọ̀, ebi tí ń bẹ́ẹ̀lẹ̀ tẹ́lẹ̀ ṣáájú kí ẹ tó tún ní ká jòkó ńlẹ̀. Ọmọkùnrin yìí sì gbé call ní làbẹ́kà mọ́ worry, ń pe ọ̀gá ní sí pé oúnjẹ yìí, ebi yìí ni kókó. Ó sì pè lójú mi báyìí tí ń pe ọ̀gá. Ọ̀gá sì ní ká mọ́ worry, wọn ó pe oúnjẹ. Later, SOJ ní lọ bá deputy governor. Olódà pé deputy governor ní chairman palliative yìí. Mo sì lọ bá deputy lóòótọ́. Mo ní, "Your Excellence sir, àwọn èèyàn gbogbo bí tá à ń dé tá à ń pariwo, ebi náà ń pariwo." Ó ní kí n má worry, wọ́n ha oúnjẹ. And the end of the day tí wọ́n ní wọ́n ha oúnjẹ, wọ́n ya àwọn committee kan nígbẹ́ ká máa ha oúnjẹ. Níta padà ń gbọ́ ni pé wọ́n yóò mọ̀ dọ́dọ̀ àwọn èèyàn, cup kọ̀ọ̀kan lẹ́ẹ̀ máa ń pín fáwọn èèyàn. Àṣírí yín mà ti wá tú nísìnyí. Gbogbo èèyàn ti rí ibi tẹ́ ẹ kó oúnjẹ pamọ́ sí, tẹ́ ẹ ti ń kó fáwọn ìyàwó tí àwọn ẹbí yín, tí ó dẹ̀ ń ju kó fún wọn díẹ̀díẹ̀. Bó jẹ́ yín ṣe pọ̀ tó ní government house ńjọ́ náà, mo mọ̀ wá record rẹ̀. Ẹ sì ní ká mọ̀ worry pé ẹ ti ṣe list bí wọ́n ṣe ha oúnjẹ. Oúnjẹ òun lu ẹ wá kó pamọ́ yìí tẹ́yìn jí kó yìí. Ah, Ọlọ́run wọlá dédé àsìkò yìí. Gbogbo ẹ̀yin tá a gbọ́kànlé, tá a rò pé ṣàánú mẹ̀kúnnù, tá a ṣe wàhálà, tá a dìbò fún yín, gbogbo ẹni yòówù nínú yín tó bá ti ní pé ebi làwọn ṣetán láti fi pa mẹ̀kúnnù, Ọlọ́run ó bà tiyín jẹ́. Àwọn ọmọ yín tẹ́ ẹ torí rẹ̀ tẹ́ ẹ fi ń kó.
A fẹ́ gbọ́ bí èpè yẹn ní bí èpè ló kù, ibi èpè, èpè gidi.
This particular video.
Èpè gidi ní bí èpè ni, but nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni wípé ẹ jẹ́ ẹ wo nǹkan tí àáfà yìí tá àáfà yìí sọ. Àáfà yìí ń sìn, ó jẹ́ ẹni tó jẹ́ wípé ó rí nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀, ó bá wọn campaign nígbà yẹn. Kò sẹ́ni tó lè sọ wípé òkè tàbí ó forge anything sí ni nǹkan tó rí ò ní a máa burú o. Eléyìí tó kẹlòmíì dìnnà ìpòhùn wá láti Nàìjíríà gan, tóyìnbó bá béèrè lọ́wọ́ ẹ pọ̀ mọ̀lúbo ní ẹ́, because highly disgrace country ló wá jẹ́ǹsì ní ojoojúmọ́ tó máa máa rí ẹ lára, tó kàn máa máa wí pé ṣé ìlú leléyìí? Òkè ṣé ẹ Buhari ń sìn, ṣóun ló jí eléyìí pamọ́? Ẹ wo ilẹ̀ Yorùbá, èwo ló rí nílẹ̀ Yíbò ń sìn, èwo ló rí nílẹ̀ Haúsá? Àwa Yorùbá yìí dẹ̀ ni àwa jẹ́ láwọn wá ṣe bí. Ẹ jẹ́ kí n padà.
Wọ́n rí nílẹ̀ Haúsá náà.
Kí lẹ wí?
Wọ́n rí nílẹ̀ Haúsá, but it's not as kó dàbí tọ̀dọ̀ wa, because wọ́n ti discover lọ́sùn, wọ́n discover ní another state náà. Kwara State, I have to have known about that too, which àwọn náà ni mo fẹ́ pọ́n láwọn ṣe 15 local governments and one local, but ẹni tó jẹ́ inside àwọn ló sọ̀rọ̀ ń sìn, òun ló la fi mọ̀ pé this thing ó rampant. Tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀, màá dẹ̀ Dr. Sabe inú ẹ̀ wò lọ́dọ̀ yín pé nígbà tí kíní COVID yìí ṣẹlẹ̀, the mosque that I attend in Nashville, àwọn mosque ṣe bẹ́ẹ̀ náà làwọn other faith, the governments are there, but they're not the main people. Government cannot do everything, and ibi tí àwọn èèyàn wa ti greedy nìyẹn, ibi tí àwọn ìjọba wa ti greedy nìyẹn. This palliative should not have been an assignment of the government, because the government does not go everywhere. Àwọn tẹ́túlẹ̀ yàn tẹ́ ṣe committee, okay, wọ́n ní deputy governor, kí ni ṣé iṣẹ́ ò ká yín lára ni? Tí iṣẹ́ ká bá ká yín lára ni, being the chairperson of the palliative should not be your task. If you have proper engaged in the community, they could call the mosque, the churches that are in every local area kan jẹ́ distribution center. But wọn ní system of governance. Ẹni tí ò bá dẹ̀ ní system, wọn ní system nítorí kan fẹ́ jalè náà ni. A system was not put in place so they can continue to defraud the community.
Àwọn ẹ má bínú, nǹkan tí mo sọ ń bẹ̀rẹ̀ náà ni wípé báwo ṣọ́ mo yẹ ẹni tó wà ní community ní ṣá ní record, ṣọ́ mo yẹ ẹni tó bí lẹ́ni ṣó wà nínú system, ṣọ́ mo yẹ ẹni tó wà ní ẹ understand nǹkan tí mò ń sọ? Ìyẹn la fi ń sọ wípé àìmọye ẹni tó kú tó jẹ́ pé COVID ló pa, àtẹni tó jẹ́ pé bà ló pa nígbà COVID yẹn. Èèyàn mélòó ni ló lọ sínú record ìjọba? Àwọn ẹlòmíì ó lọ sí wọn normal ní ọkọ̀ ọ lọ. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà ń sìn, nǹkan tó ń ṣẹlẹ̀ yìí.
Ṣé
Tẹ́lómi ti hospital nù wọn, ṣé bẹ́ẹ̀ ni tó lè afford ẹ̀ ló lọ.
No, mo fẹ́ ibẹ̀ yẹn ni mo fẹ́ kọ́ mi, mo fẹ́ kọ́ mi gangan bẹ̀ yẹn. Alájà, ẹ jẹ́ fún mi ló bóyá bíi 2-3 minutes fún ibẹ̀ yẹn gangan, ibi hospital tá a sọ yìí gangan. Ẹ wo hospital tó wà ní Nàìjíríà. Ṣé mo béèrè ní o, is a question fún àwa tájọ ń wo, tájọ ń gbọ́ program yìí. Question lèmi náà béèrè o, mo throw question ni o. Ṣé Nàìjíríà ṣá poor tó tó yẹn ni, débi wípé glove tó máa wọ̀ sí ọwọ́ fi fa ẹ̀jẹ̀, ó máa gbowó ẹ̀ lọ́wọ́ ẹni tó gbé wá ní láti lè wọ gloves sí ọwọ́? Ọ̀pá tó fi máa gbé omi dúró ń sìn, ọ̀pá tó fi gbé omi dúró, tó máa fi gbé drips dúró, ó máa sanwó ọ̀pá yẹn ni láti, tí ò bá jẹ́ bẹ́ẹ̀, family ẹ̀ máa gbé sọ́wọ́ ọ̀kan fi kọ́ ojú window. Ah ah, nílùú tó lọ́ba tó níjòyè, ìlú tẹ́ sọ wípé ṣé Nàìjíríà ó ti worst tó tó yẹn? Ní prison náà, ẹ lọ sí prison, kẹ́ wo bí àwọn prisoner, ẹ wo bọ́n ṣe ń treat wọn, ẹ wo bọ́n ṣe rí. Kí ló normal nínú ìlú yẹn? Ẹ wá wo àwọn tó sọ wípé òkè on protest, wọ́n wá gba orí protest lọ sí nǹkan míì. Ẹlòmíì ebi ń pa, ẹni tí ò níṣẹ́ ló pọ̀. Àwọn people yìí ń fìyà jẹ àwọn èèyàn. A sọ wípé nǹkan táwọn èèyàn ṣe, kán lọ fọ́ ṣọ́ọ̀bù oníṣọ́ọ̀bù, kán lọ dá àwọn èèyàn ní gbèsè. Ẹlòmíì lọ yáwó, ṣé owó láńtà náà máa ń pè ní, ó lọ yá, ó lọ gba loan láti ẹ̀ ti fi máa ṣe business kékeré ni. Nǹkan tẹ́lòmíì ń tà kò pé nǹkan 100,000 bọ́, ó lọ gba loan láti lè fi máa ta ní. Ó sọ onítọ̀hún yẹn ń sìn di ẹni tó jẹ́ wípé ẹkún láàárọ̀, ẹkún lọ́sàn-án ni. Tàbí ṣé báǹkì ló fẹ́ gba wípé ẹ àwọn kan tó wá ṣe kinní kan lọ kó ẹrù nínú ṣọ́ọ̀bù ẹ lọ? Ṣé Nàìjíríà ló tó ló pọ̀? Nǹkan tó bá wa yìí pọ̀, nǹkan tó bá wa yìí ó, mo fẹ́ lè sọ pé ó kọjá agbára àwa tá a wà ní outside ọ̀, bóyá àwa tá a wà nínú àwọn ẹni tó wà nínú Nàìjíríà gangan ni. Ìbànújẹ́ ni eléyìí. Ó jẹ́ shame láti sọ wípé ojú ọmọ Nàìjíríà, wọ́n bí ẹ sí Nàìjíríà, tàbí ó wà ní ìdálẹ̀ gan, fẹ́ máa claim wípé you are from Nigeria. Ẹ jẹ́ ká gbé call yìí. Bisimilá, ẹ mò ń bọ̀ máa, ẹ jẹ́ ká gbé call yìí. Sàlámù alaykum warahmatullahi wabarakatuh, sir. Ẹ rọra sir o, ṣàlàáfíà lẹ wà, sir?
Adúgbò lọ́dọ̀ Ọlọ́run. Mo kí alájà náà, ẹ sì kú ètò, alájà.
Alájà ń kí yín o, àwọn náà ń gbọ́, ń dá yín lóhùn, sir.
Ok. Àṣẹ ní mo máa ń sọ gbogbo àní mo máa ń tẹnu mọ́ yín pé amúkan ẹrù ẹ wọ́. Ó ní òkè ni wọ́n ń wò pé wọn kì í ṣe kiri, a kì í wò sàlẹ̀. Ṣé ra sáà? Gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, tá a bá ń sọ̀rọ̀ torí Ọlọ́run, tá a bá ń sọ̀rọ̀ torí ẹ má máa fi Nàìjíríà wé ìlú òyìnbó. Ẹ má jẹ́ ká máa fi Nàìjíríà wé ìlú òyìnbó. Ìyàtọ̀ wà nílùú òyìnbó, ìyàtọ̀ wà nílùú Arab, ìyàtọ̀ wà ní Asia, ìyàtọ̀ wà ní China. China, èdè kan ni wọ́n sọ. South Korea, èdè kan ni wọ́n sọ. North Korea, èdè kan ni wọ́n sọ. Àwọn Arab, èdè kan ni wọ́n sọ. Òyìnbó, èdè kan ni wọ́n sọ o. Nàìjíríà, èdè mélòó là ń sọ? Ẹ jẹ́ ká wá pè báyìí, ẹ jẹ́ ká wá bẹ̀rẹ̀. Ẹ jẹ́ má jẹ́ kí n lọ jù, kí wọ́n kọ́kọ́ wá gbá síbi tí nǹkan tó wá ń ṣẹlẹ̀. Ẹrù ìgbà tí wàhálà demonstration bẹ̀rẹ̀, demonstration mélòó náà ṣe ní North? Demonstration mélòó náà ṣe ní ilẹ̀ Ìgbò? Copyright tí wọ́n ṣe nílẹ̀ Haúsá àti copyright tí wọ́n ṣe nílẹ̀ Ìgbò, kó má káwọn ayé wọ́n bá sọ yí pé àwọn náà da ilẹ̀ Yorùbá rú ìwé náà ṣe copyright tí wọ́n ṣe yẹn o. Copyright ni fact mo sọ fún yín yẹn. Ẹ jẹ́ kí n sọ fún yín, nígbà tí wàhálà yìí bẹ̀rẹ̀, gómìnà Niger State ó lọ pe minister for youth and sport ní Niger State wípé ẹ wá, wàhálà tó ń bẹ̀rẹ̀ yìí o, wọn ò gbọ́dọ̀ gbọ́ pé nǹkan ṣẹlẹ̀ ní Niger State o. Ìdílé yẹn pé gbogbo àtẹ̀sẹ̀ fún àwọn youth live mi wò lórí interview ni wọ́n dẹ̀ bá wọn sọ̀rọ̀. Ṣe gbọ́ wàhálà ní Niger State ìyẹn tó síbẹ̀. Ìgbà tí wàhálà bẹ̀rẹ̀ lọ́dọ̀ wa, gbogbo àwọn gómìnà North pátápátá, the whole governor of the North, wọ́n kóra wọn jọ immediately, wọ́n ṣe meeting. There was one senator, mo gbàgbé orúkọ senator rẹ̀, immediately ó kọ́ attention gba gómìnà tó wà ní North yìí pé wá ní tó fẹ́ ṣẹlẹ̀ yìí, bí ẹ bá jẹ́ káwọn ọmọ wọn ṣe, it will never be a good interest of màá send interview yẹn sí. That was just day before yesterday. Kí la fẹ́ báyìí náà wípé nǹkan tó fẹ́.
Ṣẹlẹ̀ tó bá lọ sí, it will never be an a good interest of the northern people. Ìmílẹ̀ wọn ṣe kí wọ́n kọ́ gbogbo àwọn ọmọ wọn. Ìyẹn dúró. Èyí tó ṣẹlẹ̀ l'Àbújá pé mò ń follow ẹ̀ up. Mo gbọ́ Haúsá dáadáa. Ṣé wọ́n sọ gbogbo ní Haúsá dáadáa, mo bẹ̀ sílẹ̀ Haúsá dáadáa. Ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ l'Àbújá, àwọn ọmọ Àbújá náà dìde, àwọn tíjà Àbújá náà dìde tán kó èké sàn pípọ̀ wọ̀nyí. Wípé wá ìgbà táwa ń jìyà ló wa, a ò rí ń àwa ní ìyá níbi tí wọ́n ṣe dé yìí, kéèyàn wá dé lọ́sàn dandan wá sọ pé kí wọ́n wá bá wa bàjẹ́. Èyí ló fi ṣe kí wọ́n fi gbógun ti gbogbo àwọn protesters yẹn. Sáà ní ṣe nílẹ̀ Yorùbá. Sáà ní ṣe nílẹ̀ Yorùbá. Mò ń bi léèrè. Ẹgbẹ́ gbogbo àwọn tó jẹ́ protester pátá látòkè délẹ̀. Màá mo fẹ́ jẹ́ ká yọ ọ̀rọ̀ bóyá pé ọ̀rọ̀ pọ́lísì bóyá pé ẹlẹ́yàmẹ̀yà kúrò ńbẹ̀. Ìgbà tó bẹ̀rẹ̀ protester yìí nílẹ̀ Yorùbá, àwọn Pasuma ànádà tó jọmọ Yorùbá wọ́n dìde, wọ́n lé wọn dànù ni. Wọ́n kó gidi wọn, wọ́n lé wọn dànù. Ṣùgbọ́n gbà tí àwọn Pisco and others tọ́jọ́ ọmọ Ìgbò tí wọ́n débẹ̀, wọ́n welcome gbogbo wọn. Àbí ta ni welcome nínú wọn? Tí wọ́n bá wọn ṣe protesters. Nígbà tí wàhálà bẹ̀rẹ̀, mélòó nínú àwọn governor ilẹ̀ Yorùbá náà pera wọn jọ báwọn Haúsá ṣe ṣe? Pé nǹkan tó ṣẹlẹ̀ yìí, ẹ má jẹ́ ká tó ṣẹlẹ̀. Gani Adams tó pe ẹ̀ ní Ààrẹ Ọ̀nà Kakanfò ní lísìn sí ta bí èmi kan tiẹ̀ bí mi.
Bẹ́ẹ̀.
Wípé wọn ò pè é sọ, wọn ò pè é sí. Ó dìgbà tó bá pè é sí nílẹ̀ Yorùbá kí wọ́n fi ẹ jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land ni wọ́n pè é. Ta ló fi ẹ́ jẹ́ Aláàfin nìkan? Àwọn ọba yòókù ńkọ́? Ta ló fẹ́ ṣiṣẹ́ fún? Tó tọrọ bá dé ká máa sọ. Ìyẹn bó sẹ́gbẹ̀ẹ́ kan. Àwọn ọmọ tá à ń bí léèwé, àwọn òbí tó ń bí wọn, tó ń tọ́ wọn, báwo náà ṣe tọ́ wọn? Ilẹ̀ Yorùbá la ti kọ́kọ́ rí ọkùnrin tó ti kíni tó dobìnrin o. Ilẹ̀ Yorùbá ní gbogbo Nàìjíríà. Ilẹ̀ Yorùbá, ọmọ Yorùbá la kọ́kọ́ rí ọmọ onílé ọlọ́nà Yorùbá, bàbá Yorùbá la kọ́kọ́ rí tó kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ olú ọkùnrin dobìnrin. Ṣé ìyá àti bàbá ẹ̀ ò sí láyé? Torí èyí tí ò sáà ṣé àwọn èèyàn gbógun tó sáà Jamiu, ṣé kò kí sọmọ Yorùbá? Bàbá tóbi, ìyá tóbi, ṣé kìí ṣe Yorùbá? Ó sọ̀rọ̀ ẹ̀, ọkùnrin sọ̀rọ̀ ẹ̀ lóbìnrin. Kí la rí sọ sí i? Àwọn tó wá ń pariwo Oòduà, àwọn sọ lọ́kìnrin lọ́jọ́ kìíní ló kọ́ sọ fún tó ń pariwo Oòduà, tó ń pariwo Oòduà. Ọba mélòó làwọn ti bá fà? Ọba mélòó náà ti àwọn tá a wà lókè ló bá sọ̀rọ̀ ní ìsìnkú tó wà nílé o. Àwọn tá a pariwo ẹ̀ máa tẹ̀ sí i, tá a ń sọ pọ́ọ̀tù kí ẹ máa tẹ̀ sí ìṣó tó máa tẹ̀ sí nílẹ̀ Yorùbá. Èyí ibi tẹ nǹkan bí tẹ́ pé nǹkan ọ̀rọ̀ àmì nínú wa wà òun ni kó gbé ilẹ̀ Yorùbá kọ́ wá látòkè dé àníbì kan àníkà àníkó ju Èkó lọ. Àwọn nìkan máa tẹ̀ sí i. Ó wá ṣẹlẹ̀ tán, wọ́n wá ń pariwo ẹnìkan. Èmi ò support anybody o. Gani Adams tó ń pariwo pé ká gbéjọba padà wá sísàlẹ̀, ká gbéjọba padà wá sísàlẹ̀. Ìgbà tó lọ sí national conference, kí ló rí sọ? Bákàrè tó lọ sí national conference, kí ló rí sọ? Àwọn ará North lànà ìgbà tó délé olóò wájà fáwọn èèyàn, àwọn ará North ló wájà fún. Ẹgbẹ́ àwọn méjèèjì àpẹẹrẹ Yorùbá tó lọ, kí ló rí sọ bẹ́ẹ̀? Wọ́n ò rí nǹkan kan sọ. Wọ́n lọ jà fúnra wọn. Níbẹ̀ ẹ̀kọ́ láyé Abẹ́lá gbogbo ọba lẹ́yìn, gbogbo ọba lẹ́yìn Yorùbá wo lè gbowó lẹ́yìn ọba Ìjẹ̀bú pásítọ̀ bàbá yìí títí gbà wọ́n. Bàbá yìí ọ̀rọ̀ ni pé kò sí nǹkan tó jọ kó bọ̀. Àwọn ọba yòókù sí wọn ò gbà. Wọ́n gba tó wọ́n pa wọn fúlò kí èmi wà níbẹ̀, mo wà lọ́fíìsì mi tó ti ń ṣẹlẹ̀. Ó wá ṣẹlẹ̀ tán nìsín, àwọn gómìnà ṣẹ̀ wá kóra wọn jọ àti mínísítà. Wọ́n wá sọ pé àwọn sí kí wọ́n lọ sí solidarity pẹ̀lú kí pẹ̀lú Sanwó-Olú. Níbo ní wà, níbo náà wà nígbà tí wà lẹ́ fi tó fi bẹ̀rẹ̀?
Ẹ ṣe.
Fálànà tó jẹ́ lọ́ọ̀yà wọn, Fálànà tó jẹ́ àwọn ìgbà tó ìgbà níbo ló wà?
Ẹ sì máa bá wa ká lọ, máa ní kẹ ẹ bá wa ká lọ sódà tẹ ẹ máa pè wọlé.
Padà later tẹ́ bá máa, torí pé mo fẹ́ play audio kan sìn. Wàlékùm salam sir. Mo fẹ́ play audio kan sìn. Wàlékùm salam sir. Now, ẹ jẹ́ ká play audio yẹn náà, audio ti torí a ti ń sọ̀rọ̀ lọ ọba ń sìn, ká tún wá wo èyí tó ṣẹlẹ̀ sí ọba gangan. Ara wípé ó ti wà nínú ẹ̀jẹ̀ wa, greediness ó ti wà nínú ẹ̀jẹ̀ wa, wọ́n ti fi tọ́ wa. Ara àbòsí tó lọ́ ṣe fún ọba kan gbà kan nìyẹn, tó lóun ló gégùn fúnlẹ̀ Yorùbá. A nífẹ̀ẹ́ ara wa, àbòsí yẹn pọ̀, tẹ̀m̀bẹ̀lẹ̀kún pọ̀.
Abọ́bakú jápa.
Ok, ẹ fún ní volume, ẹ jẹ́ ká gbọ́, ẹ fún ní volume. Sàlámù àlékún o, àgbọ̀ o, ẹnjìníà.
Odidi palace ọba Èkó, wọ́n ṣe nǹkan tó tó yẹn, kò sẹ́ni tó lè ká wọn lọ́wọ́.
Gbogbo iléeṣẹ́ ń gbọ́, please, tẹ́ bá ń gbọ́, ẹ jẹ́ kí n rí yes or no. Ẹ bá mi tẹ love or like, please.
Olówó Èkó.
Tẹ́yìn bá ti ń gbọ́, èmi wà okay.
Olówó pósí.
Please, ẹ jẹ́ kí n mọ̀ bóyá ẹ ń gbọ́ lé.
Ó tán báyìí. Mo lè sọ̀rọ̀, mo lè sọ̀rọ̀. Tó wá tán báyìí, wọ́n náà ọmọ ń protest jẹ́jẹ́ ládùúgbò. Ẹ lọ pé DPO wà, ẹ lọ pé DPO Èbúté-Èrò kókó wá kọ́ àwọn ọmọ ọlọ́mọ. DPO náà wá dé, ó yìnbọn, ó pa ọmọ méjì. Ẹ ó pa ọmọ méjì. Yeah, good. Wọ́n gbé àwọn ọmọ wọn, wọ́n lọ sí ìbẹ̀rẹ̀ ìjà lèèyàn ń rèèyàn mọ̀ parí ẹ̀. Fine, wọ́n dẹ̀ gbé wọn, wọ́n lọ sí wọn.
Nǹkan tó ṣẹlẹ̀ sí tèkó leléyìí o, ẹ jẹ́ ká gbọ́ bẹ̀ dáadáa o.
Police station yẹn, Èbúté Èrò, wọ́n dẹ̀ fàbọ̀ wá bá yín. Ẹ̀yin odindi ọba tó jẹ́ kẹ́ gba, ó jẹ́ kẹ́ gba ẹ̀yìnkùlé, kọ́ gbé yín gbẹ̀ǹkùlé sá lọ. No, ẹ̀wọ̀n 10% péré ló fẹ́ràn yín ládùúgbò yẹn. Àwọn 90% ládùúgbò Èkó àti èkó wọn fẹ́ràn yín. Ọba kì í sáfógun la gbọ́nà. Odindi ọba Èkó, wọ́n wá mú yín tú ẹ́, wọ́n gbá gbé yín gbẹ̀ ọ̀nà ìkùlé jáde. Ìyẹn ò dáa tó o. Ẹ̀sìn àgbáyé nìyẹn. Òòṣà tó ń ṣọ́ ọba. Èwo ni kẹ́ wá kó mọ́tò àwọn ọlọ́pàá kẹ́kọ̀ọ́ sí palace? Àwọn òòṣà ìgàdà, àwọn afọbajẹ ọ̀dàlẹ̀, ọ̀dàlẹ̀ ní gbogbo yín. Ẹ̀yin abọ́bakú, ọ̀dàlẹ̀ ní yín. Igi dá ẹyẹ fò, ọ̀nà ẹyẹlé ò bónílé jẹ kó bónílé mu kí ó jọjọ́ kú kó yẹrí. Ẹ̀yin wá yẹrí ẹ́. Ẹ̀yin afọbajẹ tẹ́ mọ̀ bí eégún ìgà ṣe rìn, ó jẹ sọ́nàbà bíṣì ìyàlẹ́ máa jẹ, ẹ jẹ ṣẹ́gẹ̀ ìyà. Wọn ò dáfá láti gbé Akíolú wọbẹ̀ náà. Wọn ò dá ifá láti gbé Akíolú wọbẹ̀. All the intrigues, gbogbo Èkó ti mọ̀. Ẹ máa gbà fún ìṣẹ̀ṣe gbẹ̀yìn níṣẹ́, nítorí ìṣẹ̀ṣe yẹn gangan làgbà. Èèyàn mélòó lọ́ba wa ló wáṣẹ́ fún láláúsá? Èèyàn mélòó lọ́ba wá fún ní scholarship lẹ́kọ̀ọ́? Èèyàn mélòó lọ́ba wá fún ní free education lẹ́kọ̀ọ́? Èèyàn mélòó lọ́ba wá jà fún? Àá ṣe bọ́bá kan la mọ̀ ní Nàìjíríà yìí tó kọ́ léèwé fáwọn ọmọ, tó kọ́ school fáwọn ọmọ, tó fún wọn ní free education, tó ràwé fún wọn, tó ń san salary àwọn teachers? Àá ìyẹn ò dá o. Àfẹ̀mí àfẹ̀mí òun lọ́ba Fáráò ṣe lọ́dún náà lọ́hùn. Èèyàn ọmọ kò sọ́kọ́, Akíntóyè, Àdèlé, Dòsùnmú, Oyèkàn, Akínṣemọ́yìn, Ológun Kútẹrẹ, níbo ni eégún ìgà wà? Ojúbọ ìgà ńkọ́, ńbo ló wà? Ẹ lè dalẹ̀ kẹ́ nísinmi o, torí ìdílé elétò òdìbò ní afọbajẹ nílùú Èkó. Àwọn ọmọ Èkó ń béèrè bí eégún ìgà ṣe di àwátì o. Àṣírí ti tú o, omi tuntun ti rú. Èkó kì í ṣe jẹpẹrẹ játijàti, a máa fọ́ mọ́. Ẹ̀yin Martins, Arómáṣọdún, Karena, Ṣàṣọrẹ́, Apátírà, Makati, Cole, ẹ dìde. Késekése ló dé o, kàsàkàsà ń bọ̀ o. Àníṣe ìmọ́lẹ̀ ti dé lẹ́kọ̀ọ́, ìmọ́lẹ̀ ti dé. A ti kúrò ní abẹ́ ọba amúnisìn. Bàbá Akíolú, ẹ̀ ṣe dáadáa, ẹ̀ ṣe ìrántí ibẹ̀ ṣe débẹ̀. Ẹni tó dáfá fún yín yẹn, a fẹ́ mọ̀ lẹ́kọ̀ọ́. Ẹni tó dáfá yín, a fẹ́ mọ̀. Wọ́n gbé yín débẹ̀, ẹ̀dẹ̀ wá, ẹ̀dẹ̀ ń tẹ̀lé bàṣubàṣu.
Ẹ dẹ̀ wá fìyà jẹ àwọn ọmọ mẹ̀kúnnù. We say no to that. Èmi ò ní ó dá bó ṣe tú gbogbo ilé yín ká o, mi ò ló dá o. Wọ́n kàn fi hàn yín pé àwọn generation kan máa dé tó máa béèrè, wọ́n máa béèrè, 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 máa béèrè. Ẹ wá kówó sínú pó sínú ilé yín. Ẹ Wọ́n wá ń wọ bàtà yín, wọ́n gbọ́ pa àṣẹ.
Hello.
Tábàárí yín, a máa kúnlẹ̀ ní wọ́n lóbìnrin àdọ́dọ̀ yín, ẹ máa béèrè ta ló ń ba sùn sí, ta ló ń do sìn, pátá kọ́lọ̀ wo ló wọ̀ lẹ́nu ọba. N tó dó bá ti dé kò gbọdọ̀ ríta mọ́ ni nà. Ẹ ní láti máa respect àwọn obìnrin. Àwọn obìnrin la bí yín, àwa la bí yín. Ọba kára Akíolú, obìnrin ló bí yín nà. Ẹ̀dẹ̀ lọ́mọ obìnrin, ẹ̀dẹ̀ ń gorí obìnrin. Gbogbo obìnrin Èkó lọ́wọ́ yìí àti bínú sí yín. Ọmọ Èkó tó ti bẹ̀rẹ̀ nǹkan oṣù, wọ́n bínú sí yín. Ọmọ Èkó tó ń ṣe nǹkan oṣù lọ́wọ́, wọ́n bínú sí yín. Àwọn ọmọ Èkó tó wá ṣe nǹkan oṣù mọ́, tó ti reach menopause, wọ́n bínú sí yín. Àfi kẹlọ bẹ̀bẹ̀, torí lọ́wọ́ yìí the battle line is drawn. Àṣegbé kan ò sí, kò lè sáṣepamọ́. Gbogbo nǹkan tẹ kó pamọ́ sínú nínú palace yín, ẹ wo báwọn ọmọ inú yín, ẹ wo bó ṣe túdì yín síta, ẹ wo bó ṣe fẹ̀dí yín síta. Wọ́n wá gbé yín gbọ̀nà ẹ̀kúlé, wọ́n gbé yín jump fence. Ojú gbà mí tì fún yín o. Èmi ò wọ palace rí o. Èmi ò sẹ́ mọ̀ pé swimming pool wà ń bẹ̀. Ṣé kò jẹ́ tó bá jẹ́ pọ̀ bá dáadáa ni yín ni, tó bá jẹ́ bá dáadáa ni yín ni, ṣé kò jẹ́ kẹ́ pé gbogbo àwọn tó ti jọba rí, àwọn ọmọ ọmọ ìrandíran wọn tó ti jọba rí, kò jẹ́ kẹ́ kó wọn wá sí palace lẹ́ẹ̀kan lọ́dún, kẹ́ máa ṣàṣejẹ fún wọn, àṣè àṣè, kí gbogbo wọn máa kínú wọn máa dùn? COVID wá dé, ẹ wá ń dín puff-puff, ẹ fún wọn pure water, pure water.
Hello.
I call it poor water.
Hello.
I'm highly disappointed in you, Ọba Akiolu. I'm highly disappointed in you.
Oh.
Part two lélẹ́yìí o, part three ń bọ̀ lórí ọ̀rọ̀ yìí náà sì ni. Àwọn ọmọ Èkó ò ní dákẹ́, a lè gbà mọ́. Ẹ lè jà fáwọn ọmọ Èkó kọ́ bá wọn wáṣẹ́ sí Aláùsá. Tinubu àjòjì ni, ẹ wá fàyè gba àjòjì ẹ lẹ́kọ̀ọ́ lé. Ẹ ń ṣèyàn gidi, Akíolú ọba, ẹ ń ṣèyàn gidi, ẹ ń ṣèyàn gidi. Nǹkan tó lúkàkú bá gbìn ló máa ká. Èyí tẹ̀yìn gbìn lẹ́yìn ká yẹn, ẹ fara mọ́. Ẹnikẹ́ni tó bá gbà yín sílé, wọ́n á sun ilé yẹn ni.
Allahu Akbar, Allahu, Allahu, Allahu. Ṣe rí ara greediness tá à ń sọ, ibi tá à ń lọ? Ẹ wo àwọn nǹkan kan wà ní Nàìjíríà yẹn. Àwọn iléeṣẹ́ kan wà tán sì ràn ìjọba lọ́wọ́ nílùú òyìnbó. Àwọn olówó kan wà tán ràn ìjọba lọ́wọ́ bọ̀ ní Nàìjíríà. Tó bá tiẹ̀ jẹ́ wípé àwọn olówó gan fẹ́ ràn ìjọba lọ́wọ́, àwọn wo níjọba? Ṣe báwọn ìjọba tó kó oúnjẹ COVID-19 fún náà ló àwọn náà tún ní owó tó gbà nígbà Owó tó gbà nígbà nǹkan tí nǹkan yìí tó ṣẹlẹ̀, ó yẹ kán lè fi ẹ wo schools, ẹ wo àwọn primary schools, ẹ wo àwọn secondary schools.
Òun náà mo fẹ́ sọ.
Òjò ń rọ̀ dẹ̀ máa máa pa èèyàn nínú schools. Ah, nǹkan tẹ̀ ń ṣe yìí ò dáa. Tó tún wá jẹ́ wípé ó tún wá ń báwó dollars ní dollars tó ń rí dọ́là nínú ibi tó ti tẹ camouflage ẹ̀ sí sínú pósí, táwọn èèyàn, táwọn boys wá gbé. Ọlọ́run má máa túnú àṣírí wa o. Ọlọ́run má jẹ́ ká tẹ́ ká tó tàbí wá ká tó kúrò láyé, tàbí kí lèèyàn fẹ́ sọ sírú eléyìí? Ẹ wo high disgrace tó ṣẹlẹ̀ sí odindi ọba ní lọ́wọ́lọ́wọ́ ń sìn. Wọ́n ní it's not ọba tí ò ní ṣerùkẹ̀rẹ̀ ní tàbí kí ọ̀pá lọ́wọ́ kò, it's not recognized as ọba, wípé nǹkan tó fi ń jẹ́ àṣẹ òun ní kíní ọ̀pá tílẹ̀kẹ̀ wà lára ẹ̀yẹn. Mo tiẹ̀ sọ fún èèyàn kan, mo ní à ìgbà mélòó ló fẹ́ lọ ra gi kán dẹ̀ daṣọ bò kó rán lẹ̀kẹ̀ mọ́? Ṣèbí all the same thing náà ni now. Abẹ́ ẹ̀gbọ́n mi ni mo ní kán lọ ra igi, kán dẹ̀ wé aṣọ white mọ́, kán dẹ̀ so àwọn ìlẹ̀kẹ̀ lóríṣiríṣi mọ́. Design tó máa fún sí gan, ó tún máa nice ju àwọn old design yẹn gan. Ló bá tán, ṣe bọ́ ọ̀pá náà máa pè yẹn náà. Ẹ wo nǹkan tó rí lè ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Ẹ wo àwa individual, ẹ wo individuals, ẹ wo àwọn tó tún jẹ́ pé àwọn ta lè pè lólóyè, ta lè pè ní councillor. Ẹ wo councillor tó bá débẹ̀, tó jẹ́ pé councillor mi ò lọ sí uni, kò lọ sí university, tó bá dẹ̀ débẹ̀, within a year, ó ti ní mọ́tò méjì, ó ti kọ́lé. Ọmọ councillor ti wá sílùú òyìnbó. Ah, ah, Bisimilayi alájà, ẹkọ mi, ẹkọ mi, ẹ ṣáà gbọ́ gbogbo àwọn àdúgbò tó ń sọ lẹ́kọ̀ọ́ yẹn yìí, máa mọ gbogbo àwọn àdúgbò yẹn, Martins, Olúwọlé, nǹkan kan bẹ́ẹ̀ yẹn, nǹkan kan, ẹ máa mọ gbogbo àwọn àdúgbò yẹn. Ẹ bisimilayi mà.
Èbúté Èrò, àwa tajà lébùté Èrò, ọmọ Èbúté Èrò làwa fúnra wa, ibi tó bí wa sí nìyẹn.
Allahu Akbar.
Ibi tó bá wa sí nìyẹn. So it was ṣe ní ọ̀rọ̀ yìí, ṣe wàláì bí ìyá wa tó sọ̀rọ̀ ṣe sọ̀rọ̀ pé kàṣà kékeré lẹ́kàṣàkàṣà ń bọ̀, gbogbo ìta tí ń rí ń sìn bíi drama ni, because ṣe rí ìgbà míì Ọlọ́run ọba kábíyèsí.
Kábíyèsí Ọlọ́run, Allahu Akbar.
Ṣe rí COVID yìí, lóòótọ́ mẹ́mí lọ́bọ̀ tó tú àṣírí ọ̀pọ̀lọpọ̀ nǹkan, not only in Nigeria, but Nigeria yẹn, ó tú àṣírí wa ní rẹ́kẹrẹ́kẹ́, nítorí aftermath COVID náà ni ṣe mọ̀ nígbà tí àwọn èèyàn ti ní bad experience ẹ̀ sí wọn mọ́lé, wọ́n tún wá jáde, iṣẹ́ á ti lọ, because even ní wọ́n ní ká má compare, but ibi tí wọ́n bá wà náà ni. But kájà sọ pé nílé gan alára àníṣe àwa tá a dàgbà sílé, because Èbúté Èrò tó wáyé pé ìgbà táwa ń dàgbà lébùté Èrò tí wọ́n sọ yìí, wàláì tíyàn bá sọ abẹ́rẹ́ sílẹ̀ ní àárín títí Èbúté Èrò, ẹ̀ mú padà. Bódìdí èèyàn bá jábọ́ síbẹ̀ yẹn ń sin, ẹ lè má rí o. Àwa tó tiẹ̀ pọ́n bí síbẹ̀ pé a dàgbà ń bẹ̀, máa máa wò lọ́tún lósì ni. But still, tí a bá wò wípé kí ni ohun tó fa kinní ìṣe, àní ohun tó yẹ kán ṣe wọn ṣe bóun náà ní ilé ọba, owó wo là ń ná tá à ní bẹ́ẹ̀ tí ẹ̀ ná tán gan alábẹ́ bá fún wọn ní sínú pósí tó ti gbówó yìí, wọn ní tìtorí ẹ̀sìn ọba pẹ̀lú owó yẹn tí ẹ̀ jẹ́ káwọn ará àdúgbò.
Sàmàlẹ́kùn alájà, ẹ jẹ́ ká gbé kọ̀ yìí láti, ó dàbí pé kọ̀ láti Amẹ́ríkà ní, ẹ jẹ́ ká gbé kọ̀ yìí. Sàmàlẹ́kùn amútúlà abárakátú sá o. Yàrá sa ó tá ìkẹjọ, ẹ bá dárúkọ yín àti ibo lẹ ti join wa sà.
Orúkọ mi ni Ọlájídé, mo ń pè láti Georgia ní Atlanta, lamẹ́ríkà.
Ok, mọ́ṣálá, tabarakàlà. À ń gbọ́ yín, orí ètò la wà, gbogbo wa ń gbọ́ yín.
Mo ti pè sórí program yìí rí, mo lè tún gbọ́ program yìí náà sí.
Alihamudulilayi.
Mo fẹ́ ká ro kinní kan.
Ṣẹ́yìn ni ẹ̀yin ni brother Waheed? Ó dàbí pé mo rí comment yín sí. Ṣẹ́yìn ni brother Waheed?
Kì í ṣe Waheed, mi kì í ṣe Waheed.
Kí lorúkọ yín?
Orúkọ tèmi, Ọlájídé.
Ọlájídé, ok.
Láti Georgia.
Ok.
Sẹ́rí Àlùkùránì sọ pé kéèyàn má sọ nǹkan tí ojú ènìyàn ò tó. Torí pé ẹ̀ṣẹ̀ tó tóbi jù láyé yìí kò ní kéèyàn máa fọ́n rúmọ̀ ká látẹ̀kúlù máa láìsà lákàbí ìlú nítorí bá nímọ̀ nípa ẹ̀ wọ́n sọ ọ́ kábúrà mọ́kítà ìgbà láì àtẹ̀kúlù máa láìsà lákàbí ẹ̀ṣẹ̀ tó tóbi jù ní kéèyàn máa sọ nǹkan tó jú ẹ̀ ò tó. Program tẹ́ ń ṣe, program ẹ̀sìn ni, ẹ láti máa wà extra careful lórí kẹtẹ máa ń sọ, torí ẹ̀ ń fọ́ lóyún. Nǹkan tó ṣẹlẹ̀ Nàìjíríà, ìlú òyìnbó la wà yìí. Àkọ́kọ́, àwọn tó dá wàhálà alẹ́ jù làwọn media. Media ní tó ṣẹlẹ̀, ní tí ò ṣẹlẹ̀, wọ́n kàn fọ́n káàkiri èèyàn náà.
Kí ló ṣẹlẹ̀? A gbọ́ yín mọ́ o. Ó dàbí pé ó cut.
Ṣẹ́rí mọ́ ẹ ṣẹ́rí ẹbí tí brọ́dà wa ń sọ̀rọ̀ lọ tọ́ ní kí wọ́n má sọ ohun tó jó rẹ̀, àmọ́ pé kò sí bọ́ ṣe máa ṣe tí àfikún ò ní wà. Ṣùgbọ́n ohun tá à ń sọ lórí ẹ̀ yìí, ṣe bí wọ́n rí oúnjẹ adẹ̀rí COVID-19 bẹ́ẹ̀. This food are for the people. Ilé ọba tán attack.
A rí fídíò ilé ọba náà. Most àwọn nǹkan tó ń sọ̀rọ̀ nípa èyí, bí ìgbà tó jẹ́ pé a rí proof, 100% proof wà pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n fẹ́ wọ́n pè padà. Ẹ jẹ́ ká gbọ́ point wọn náà, ó lè ní point táwọn náà fẹ́ sọ tá àti grab àbí similar.
Àwa dandan láàdá torí Ghana kọ́ ló ń rule wa, Liberia kọ́ ló ń rule wa, Nàìjíríà ló ń rule wa. Àwa ara wa náà ni àdá láàrin ara wa. Aburú ní ẹ̀dá kọ́lọ̀ tó gbé olórí tó kú fún wa. Aláti wà kíáfù lórí sísọ
Láti mọ spread rumor. Ẹ̀wọ̀n tí bá yẹ pé èèyàn bá fi ọgbọ́n kalẹ̀ nínú òyìnbó tá a wà yìí, tó yẹ fọgbọ́n kalẹ̀, gbogbo táwọn rí lórí media, èèyàn sì wà, èèyàn kó tó máa dákun tí ó ń lọ lé. Àwọn kan bí wà tí ò ṣẹlẹ̀ ẹ ló ṣẹlẹ̀ nísìnyí. Sẹ́mi máa lówó àbí máa rọ̀ rẹ̀ tó lówó kó lọ dá sílẹ̀ sí Nàìjíríà? Tí ò bá dẹ̀ sí ilé iṣẹ́ tó lè dá sílẹ̀, tó lè ràn ìjọba lọ́wọ́, iṣẹ́ ò lè pọ̀. Iṣẹ́ mélòó níjọba ní tí kankan bá ti ṣẹlẹ̀ lórí pé gbọ́ rumour, ẹ lọ máa jó, ẹ bà nǹkan jẹ́, ẹ dún gbogbo ẹ̀. Ẹ tí wọ́n ti bá gbogbo ẹ̀ jẹ́ tán sípò làwọn wá ti fẹ́ ṣiṣẹ́ sáwọn tó wà níbi iṣẹ́ kúrò. Ọdọọdún làwọn ọmọ sùkúl jáde ní millions ẹ̀ ń jáde lọ́dọọdún. Then èkejì, ìyẹn jọ́rọ̀ àkọ́kọ́. Ọ̀rọ̀ èkejì, ó lọ̀rọ̀ oúnjẹ náà kó pamọ́. Èmi ò sínú gọ́fìmẹ̀ntì, mo gbé làákàyè tèmi kalẹ̀. Lọ́dún tó lọ, ìjọba fún wa lóúnjẹ. Ọdún tó kọjá, ìjọba fún wa lóúnjẹ. Àwa là ń ra oúnjẹ fúnra ara wa. Ìlú wo la ti ń gbé oúnjẹ fún yàn? Oúnjẹ tó wà ń bẹ̀, Èkó is 20 million. Gbogbo oúnjẹ tó wà ń bẹ̀ ò lè tó yàn 1 million bí, kò lè tó local government kan tó bá ní pé fún everybody. Program ìjọba, wọ́n lè ní bá ṣe ń ṣí oúnjẹ wọn local government by local government. Lóòótọ́, gẹ́gẹ́ bí Nàìjíríà, gẹ́gẹ́ bí èèyàn dúdú, àwọn náà máa jí ń bẹ̀. Tó bá kó nǹkan 100 fún yàn pé lọ pé fún yàn lágbolé, ayọ̀ 20 pamọ́, a kò fẹ́ lòmíì kó tó dé sálẹ̀, á ti kú bí three. Greediness yẹn wà lára oníkálukú. Gbogbo wa la gbọ́dọ̀ blame ara lórí ọ̀rọ̀ yìí. Bíjọba bíbá tún débẹ̀ lọ́la, àfi ká kóra sádùá, àtúnyìn Buhari kó gbìyànjú. Níjọ́ tèmi ti gbọ́n jù, ìjọba kan ò tí ì dé ká yìn lójú ayé ẹ̀. Ó dìgbà tó bá lọ ká tó yìn. Then a máa ń ṣe mistake. Àwọn fi Amẹ́ríkà wé Nàìjíríà, àwọn fi London wé Nàìjíríà. Wọ́n yàtọ̀ síra wọn náà. Àkọ́kọ́, èèyàn dúdú sí èèyàn funfun. Ẹni tán bàbá tí wọ́n ti gbìn kalẹ̀ sáwọn làwọn bàbá tí wọ́n gbìn kalẹ̀. Kí ni àwa ṣe tá a fẹ́ dé bá nu ọrọ̀ ajé? Kí ló wà nílẹ̀ tá a fẹ́ dé bá? Ṣùgbọ́n tó wá ẹlẹ́ẹ̀fọlọ́pàá mọ́, ìlú wa di rúdurùdu, wọ́n wá ń pa àwọn èèyàn, wọ́n ń dá àwọn èèyàn gbèsè. Tí gbogbo wọn tó ṣiṣẹ́ surprise, gbogbo wọn tó ṣiṣẹ́ ní ṣọ́ọ̀bù tó ń ṣe safe care, ta ló fẹ́ gbà wọ́n ṣiṣẹ́? Iṣẹ́ wo lẹ́lòmíì fẹ́ dálẹ̀? Àbí ta ló fẹ́ dálé iṣẹ́ lẹ́ǹsìn tó fẹ́ kán lọ ọrùn lé iṣẹ́ òun ní Nàìjíríà? Gbogbo ní kálukú bá ń ṣe àwa wíta ìlú wọn náà fẹ́ gba Yorùbá nation. Ṣé bá ṣe fẹ́ gba Yorùbá nation nìyẹn? Àwa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ lẹ́ẹ̀kan, àti ìdádúró ẹlẹ́fẹ́ gba Yorùbá nation. Ṣé ìta àgbà ní àti ìrìyànjú àti ìrìyànjú? SARS tí ò dáa, SARS tọmọ mi dúró Nàìjíríà rí náà, ó gbé mọ́tò mi lọ́mọdé dá dúró, wọ́n gba fóònù ẹ̀, wọ́n sáà tó ní fẹ́ ṣe dà. Ẹni tí ò dánú ẹ̀ náà máa dà tẹ̀lé ìfọlọ́pàá mọ́. Wọ́n bá fi dúró ọlọ́pàá kó títì, jàǹdùkú wá gbàjọba. Sẹ́yìn la wá fẹ́? Àwa là á padà bẹ̀bẹ̀ kán dá ọlọ́pàá padà kí nǹkan lè wà normal, because àwa la máa jìyà ẹ̀. Tinubu ò ní wọ bí a.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Jazakallahu khairan. Now ẹ point, ẹ ní sùúrù yà ibẹ̀, ẹ má bínú àfà ibẹ̀ náà mo tún fẹ́.
Wọ́n rówó nu pósí ló jẹ́ kí n sọ bẹ́ẹ̀ pé wọ́n rówó nu pósí. Wọ́n ní ló pọ̀ jù. Ẹ mọ́ sọ tó ju yóò bá.
Ok, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ok, ẹ ṣé gan ni sir, ẹ ṣé gan ni sir. Jazakallahu khairan. Ẹ ní sùúrù, ẹ má tí drop, ẹ má tí drop, torí wípé gbogbo nǹkan ọ ní ìjẹ́rìí ayé òun ìjẹ́rìí àlìkíámọ̀. Ṣó ti yé yín? Ẹ̀yin lè má rí nǹkan tí àwa ń sọ. Gbogbo nǹkan tó wà lórí social media kan lèmi rí. Ẹ ọdún sáà nǹkan tí mò ń sọ. Ẹ jẹ́ kí n parọ́ kan fún yín. Most nǹkan tó ṣẹlẹ̀ lórí social media, ọkọ mi, àwọn ló máa ń send ẹ̀ sí mi. Ọkọ mi ló máa ń sọ most fún mi. Mo fẹ́ lè sọ pé 90% ọkọ mi ló máa ń sọ, àwọn ló máa ń sọ fún mi, torí pé kí ni, mi ò kí ń ṣe, mo lè ṣe ọjọ́ 2 kí n má lọ sórí Facebook because mo busy. Mo máa ń wà lórí phone, ẹ máa gbọ́, mo máa ń wà lórí phone bá àwọn èèyàn sọ̀rọ̀ more than wípé mo lọ sórí social media. Mo tún máa busy níbi iṣẹ́. Ṣó ti yé yín? Àti lọ sórí social media mi, ó lò gan ni, ó kéré gan ni. Gbọ̀ngàn tí mo wá ń sọ yìí ni wípé èní yìí gan, ọkọ mi ló send ẹ̀ sí mi ní àárọ̀ wípé kí n lọ wò lórí YouTube, tó ń sọ wípé ọkọ mi ó ní nínú pósí náà tí mú dọ́là tán ti ń yọ owó yẹn. Mo dẹ̀ lọ wò ó, mo rí ń bẹ̀, confam, ó wà. Tẹ́ bá fẹ́ máa send ẹ̀ sí yín, ṣé fake la fẹ́ pè yẹn ni? Ṣá máa sọ pọ́n parọ́ ni?
Ẹ jẹ́ kí n sọ fún yín, tẹ́lẹ̀ mi tẹ̀ ń wò yìí, mi ò kí ń sọ mi Èkó bẹ̀, Èkó ni mo ti lo gbogbo life.
Ṣọmọ ọba ní yín ni? Ṣé lára àwọn ọmọ ọba ní yín ni? Ṣé ń jà fọba ni? Ṣé ń jà fọba ni?
Ọlọ́pàá àwọn tó ọmọ Ọ̀fà lèmi, mi ò kí ń sọ mi Èkó. Èkó mo ti lo gbogbo life mi. Oníṣòṣèlè ní Island tí mi ò mọ̀. Mo gbé Island dáadáa.
Bàbá ọkọ mi níyín, bàbá ọkọ mi níyín gbà yẹn, àwọn fake name iṣu, àwọn abíṣujókọ.
DPO àwa
Ẹ̀yin fake name iṣu. Ẹ má bínú pé mo sọ̀rọ̀ sí bẹ́ẹ̀ yẹn sáwọn bàbá ọkọ mi o. À ń gbọ́ yín.
Rárá, sẹ́ni gbogbo èèyàn tó ń wo program, sẹ́ni gbogbo èèyàn tó ń wo program ní tí social media dálẹ̀ ló pọ̀ jù. Irọ́ tó ti pa jù ló pọ̀ jù. Tinubu, wọn mú ní London, wọ́n kidnap ọmọ ẹ̀, gbàtà padà rí, irọ́ ni. Ẹ̀yìn kìíní kan ṣe kìíní kan, irọ́ ni. So ìjọba fẹ́ sọ àwọn tó ń wò yìí.
Ẹ má àti gbọ́ yín. Àwọn èèyàn tiẹ̀ ń sọ wípé ẹ wà lára àwọn politician. Tẹ́ bá lọ wo comment, àwọn èèyàn gan tiẹ̀ ń bá yín sọ pé pẹ̀lẹ́ ẹni tó ń sọ̀rọ̀ yìí, kó má lọ jẹ́ ọmọlẹ́yìn gabaja gaba gaba Jagaban.
Yorùbá nìyẹn. Tẹ́ bá ti dá sí program, tẹ́ bá ti sọ tó dá wọn lọ́rùn, wọn á máa bí mi ò jẹ́ kí èmi máa dá sí ọ̀pọ̀lọpọ̀ program.
Ó yé mi, ó yé mi.
Yorùbá, ẹ jẹ́ ká gbé làákàyè kalẹ̀. Sẹ́lá Amẹ́ríkà táwa wà yìí, ẹ máa ráyè ronú, because kò sí pé mi ìta, kò sí pé kinní kan. Tẹ́ bá gbé nǹkan wá, ẹ gbé làákàyè. Data ọ̀fẹ́ là ń lò bí gbogbo àtàwà ní Western. Data ọ̀fẹ́, ẹ ráyè wo, ẹ ráyè wo, ẹ ráyè think. Kò sí pé bóyá jàgídíjàgan kankan bọ̀. Tọ́lọ́pàá Amẹ́ríkà ò burú ju ọlọ́pàá Nàìjíríà lọ. Ọlọ́pàá bíbá ìburú náà.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni sà. Bóyá ká gba another call. Àwa náà, alájà náà máa sọ sí nǹkan tẹ́ sọ yẹn lọ. Ẹ jẹ́ kí alájà kan dá sí nǹkan tẹ́ sọ, èmi náà lè tú wá sọ sí. Ẹ ṣé gan ni o, brother. Jazakallahu khairan sir. Ẹ ṣé gan ni. Salamu alaikum warahmatullahi wabarakatuh. Now, alihamdulilayi rabbil alamin. Lára nǹkan tá à ń sọ yìí, kálájà ká tó sọ wí kálájà kó dá sí i, ara àwọn èèyàn wa ní Nàìjíríà, ara nǹkan tí àwa Nàìjíríà àtijọba àtàràlú, ibi tá a súnra wa dé, wọ́n ti sọ̀rọ̀ kidnapper, wọ́n ti sọ di iṣẹ́, wọ́n ti mú bí iṣẹ́, wọ́n ti mú bí iṣẹ́ òòjọ́, níbi tó jẹ́ wípé ìnira pẹ̀lú nǹkan tó sún à sọ wípé a support ẹni tó ń jalè, a sọ wípé a support ẹni tó lọ pààyàn, ó fẹ́ fi ṣe owó bọ̀. Ẹ wo orí ìlú òyìnbó yìí kó tó. Ẹ jẹ́ ká gbé kọ́ yìí. Ah, kí ló wá fà tó fi? Ok, wa aleykum salam wa rahmatulahi wa barakatu. Wa aleykum salam ma.
Ẹ kálẹ́, ẹ kú ètò.
Ìyá ẹ ra ma, ó ṣe dáadáa lẹwà, ṣàlàáfíà lẹwà, gbogbo lé ń kọ́ mà? Àwọn tí Jámánì ń kọ́, ṣàlàáfíà làwọn tí Jámánì wà mà? Alihamdulilayi.
Nàìjíríà yẹ kó ètò.
Yes ma.
Well, mo kàn fẹ́ dá sí briefly, kò pẹ́ tí mo ṣẹ̀ṣẹ̀ join program yẹn. But with the little contribution tí mo gbọ́ lẹ́nu àwọn kú tó ń pè yẹn, ó dàbí pé gbogbo family tí wọn ló wà òkè ní Nàìjíríà, wọn ò mọ̀ nípa èèyàn tó mú àwọn èèyàn ní Nàìjíríà. Gbogbo àwọn ìyá aláta, ìyá ẹlẹ́ran, ìyá elépo, whatever, gbogbo wọn ló gbìyànjú tó rán wọn ọmọ wọn ní school. They have good education, they are graduates. You have people with two degrees. Wọn ò ríṣẹ́, wọn ò rẹ́nìtì. So oúnjẹ tí wọ́n sọ pé wọ́n lọ loot yẹn, kí ló ń ṣe nínú warehouse?
Allahu Akbar.
Ìṣẹ́jú mélòó?
A dúpẹ́ lọ́dọ̀ Aláwù yìí wípé òun ló ṣọ́ wa títí di
Àwọn ní pandemic ti ṣẹlẹ̀ over 6 months, wọ́n mú irú oúnjẹ bẹ́ẹ̀ yẹn, wọ́n tì mọ́lé, wọ́n wá sọ pé wọ́n fẹ́ pín, ìjọ́wọ́ náà fẹ́ pín, ṣọ́ọ̀ṣì tó dìgbà tí gbogbo ìlú bá kú tán. Mo rò pé gbogbo family tí wọ́n ló wà òkè ní Nàìjíríà, wọn ò mọ débi ṣe ń pa àwọn èèyàn nílé. A support ilé ọba tí wọ́n lọ loot. A lè support gbogbo business tó bàjẹ́. But tí oúnjẹ palliative yẹn, they have 100% point 10 láti kó ebi ń pa àwọn èèyàn. Ẹni gbogbo àwọn ọmọ, àwọn gbogbo ọmọ gidi tó kàwé, gbogbo wọn di tout sílùú, wọn di tout, wọ́n di yahoo, wọ́n ṣe yahoo yahoo yahoo. Ẹ̀rọ àwọn obìnrin, gbogbo wọn di prostitute, wọ́n gbọ́ ọkọ lọ́kọ kiri ilẹ̀, kò síṣẹ́ nílùú. Ẹni ṣẹ́ wà, kí ni wọ́n sọ wọn fún wa ní good point? Wọn fún wa ní good point kọ́ lọ jókòó pẹ̀lú opinion wọn. People are hungry. Kò sẹ́ sẹ́fẹ́ support ẹ̀ lórí social media, excuse me. Ẹnì ẹ sọ pé nǹkan náà dáríjì wá, gbogbo wa là ń sọ̀rọ̀ dáríjì ẹ̀ṣẹ̀ áfíríkì fún láì lò gbogbo wa ṣe sábà kírun. Bẹ̀tẹ́lẹ̀ can be seen, it's what can be seen, it's on social media. Ṣé irọ́ ni wọn ò rí pósí ni? Náà bá tiẹ̀ rí nǹkan tó wà nínú ẹ̀, ṣé wọn ò rán àwọn boys tó ń fọ́ owó ni? Ẹ̀gbẹ́ni tó ń fídíò tó ní dọ́là dọ́là dọ́là. Kí ni wọ́n ń ṣe? Ṣé àbúrò gómìnà ni wọ́n ni? Àbúrò ọba. Tí wọ́n wà òkè, tí gbogbo èèyàn tí wọ́n, àwọn èèyàn tí wọ́n bá wà òkè. Other people are not okay. Yorùbá ò tí ì sí níbi tó darí àkíńsò sọ̀rọ̀. Àwọn people are dying. People are dying of hunger. Hospital wo ló dáa tó wà nílẹ̀ Yorùbá? Hospital wo lẹ rí ní Nàìjíríà? Ẹni ordinary paracetamol jẹ́ kéèyàn kú. Obìnrin lọ bímọ, wọn attend sí tí ò bá rówó káì.
Oúnjẹ yẹn bá tó tó 100 yẹn jọ, ẹ jẹ́ kán já warehouse kan kó. Ṣó nígbà tó bá expire ni ẹni wọ́n fẹ́ pín? Wọ́n ṣe tiẹ̀ pín. Tó bá tiẹ̀ jẹ́ pé 80% ìlú, ibùn kó jẹ́ 60% ìlú ló ń jẹ yẹn máa dé. Kí ló dé tí wọn ò pín? Wọ́n lé fún oúnjẹ yẹn, wọ́n lé fún ní point gbogbo wa. Ẹ jọ, we have to be realistic. Ẹ jẹ́ àtò tọ̀rọ̀ ló da Nàìjíríà rú wọ́n máa ń fojú rí yìí. Wọ́n lọ kó jẹ ní ẹ ó yẹ kó wọ́n fẹ́ pín ni. Were you there? Ẹ pẹ̀lẹ́ ní tó fẹ́ bá wọn pín ni. Sorry to say. Salamu alaikum.
Wa alaikum salam. Wa alaikum salam. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Abẹ́ Ọlọ́run Allah subhanahu wa ta'ala kò ṣe dáadáa fún wa. Ẹ ó bọ́ sí kanra náà torí wípé àwọn nǹkan tí a rí, tó bá tiẹ̀ jẹ́ wípé lóòótọ́ ẹ orí platform wa yìí, ẹ kò ẹ nǹkan ẹ̀sìn, ìbẹ̀rù Ọlọ́run, òun náà la fi ń ṣe é, ṣó ti yé yín sìn? But still yet, à ń láti sọ reality, a kàn láti sọ òótọ́ náà ni. Òótọ́ náà tá a rí, òun là ń sọ yìí. Nǹkan gbogbo nǹkan tá a sọ ń bìbà ilé ní, it's not pé bóyá nǹkan tá à ń guess. Àwọn fídíò tèmi ò rí, ẹ̀yin lè rí. Àwọn nǹkan tí ẹ̀yin rí, èmi lè máa rí. Bọ́lá social media ṣe wà nìyẹn. Eléyìí yàtọ̀ sí pọ̀rọ̀ Photoshop. Tó bá yẹ pé pictures ló ń ṣò ń sìn, ló ń send kákàkiri ń sáré sẹ́tà, wọ́n gbórí doctor sórí nọ́ọ̀sì ni o, wọ́n wá gbórí ajá sórí ológbò ni o. Bọ̀ eléyìí ń sìn, fídíò ni, reality ni nǹkan tó ń tà ń sọ yìí. Gbogbo nǹkan tá à ń sọ bíbá yìí ń sìn, à ń sọ nǹkan tó jẹ́ pé bóyá a lè sọ wípé ó sọ pé, ó sọ pé yẹn, a ní proof ni, a ní proof. Tó bá yẹ pé mo mọ̀ wípé argument máa wà lórí ọ̀rọ̀ bóyá ó rówó nínú pósí, ó rówó nínú pósí, màá ti mú link yẹn, màá ti fi sórí system so that a lè play ẹ̀, everybody náà máa lè rí. Ṣe bóun náà ni caller tán pè wọlé ń sìn tó ń sọ wípé àwọn rí ẹni tó ń já owó yẹn, tó ń já dọ́là yẹn, tó ní à ó já dọ́là báyìí tó mú láti inú pósí, tó tiẹ̀ ń lọgun wípé ẹ kí lorúkọ ọba yẹn, tó ń lọgun orúkọ ọba yẹn wípé inú pósí ló gbówó sí, inú pósí ló gbówó sí. Fact ní nǹkan yìí, kò ń ṣe pé bóyá guess. Àfi kí Ọlọ́run Allah subhanahu wa ta'ala kó ṣe dáadáa fún wa. Ẹ wo orú àwọn boys yẹn, ẹ wo àwọn tó jáde láti sọ wípé àwọn fẹ́ sun ẹ̀dùn ọkàn wọn, ẹ wo àwọn tó jáde later. Ẹ máa rí wípé àwọn tó jẹ́ wípé from nobody, from nowhere náà ti wá. Ẹ dẹ̀ máa mọ̀ wípé àwọn boys, àwọn ọmọ ọ̀ta, sorry to say, làwọn tó ń ṣiṣẹ́ yìí. Kò ń ṣe rí làwọn ọmọ school ló ń ṣe iṣẹ́ wípé wọ́n lọ fọ́ ṣọ́ọ̀bù, wọ́n lọ ṣe, wọ́n lọ fọ́lé. Ẹ wo irú àwọn kidnappers tá a fẹ́ sọ yìí náà ń sìn. Ẹ wo nǹkan tó iṣẹ́ tó mú bí nǹkan tó jẹ́ pé priority ń sìn láti lè máa kidnap, láti máa gbowó lọ́wọ́ àwọn èèyàn. Irú ẹni tó lọ múṣẹ́ kidnapper, ẹni tó lọ múṣẹ́ olè níṣẹ́ ń sìn, ṣé tó bá níṣẹ́, tó jókòó sọ́fíìsì, tóun náà dé tie, tó gba AC sára, tóun náà fẹ́ yàwó tó ṣe é rí, tó ṣe é rí mọ̀yàn, tó fowó tún ìyàwó ṣe, tóun náà ń lọ tó lọ gbéyàwó ẹ̀ ní ṣọ́ọ̀bù, tó jókòó síwájú ẹ̀, tó lè máa mú yangàn nínú family ẹ̀. Tírú yẹn bá jẹ́ bí 80% nínú family kan, Nàìjíríà ò bá dájú báyìí lọ. But problem tó bá wà ní Nàìjíríà, olówó kan láàárín òtòṣì thousands òun ni ní ọwọ́ tá a wà yìí sìn. Ẹni tó wà ń lo òyìnbó dáràn, ìwọ tó wà ní Nàìjíríà gan pàápàá gan, kókò máa ta gàrí àti puff-puff, whatever, àwọn family tún máa wá máa bá ẹ wípé àwọn tún ní ìdìrànlọ́wọ́ ẹ̀ pẹ̀lú nǹkan tó ń tà yẹn. Ẹ wo orú nǹkan tó ṣẹlẹ̀ sí brother wa. Ẹ jẹ́ ká play video yẹn, ẹ jẹ́ ká play video yẹn. Brother wa Alhaji Ìdámilọ́lá Ẹ̀sìn Ògbàmíláyè, mo mọ̀ pé possible kó jẹ́ pé gbogbo wọn, ó jẹ́ nǹkan tó wà shocking, ó jẹ́ nǹkan tó jẹ́ ìbànújẹ́ ọkàn, especially tó bá tún jẹ́ kí bóyá ẹni téèyàn tún wá mọ̀ wípé, ah, Ọlọ́run mà ṣàánú o, ibo nílùú wa ń lọ, ibo ni Nàìjíríà ń lọ? Nínú wípé ó sọ wípé ó ń para wọn, ó ń fọ́, ó ń fọ́lé, ó ń fọ́ gbogbo ẹ̀, kó tún wá jẹ́ wípé odindi ọmọ ló tún wá lọ kidnap wípé àwọn nídìí 30 million. Ọ̀rọ̀ jẹ́ta leléyìí ń sìn. Wọ́n dẹ̀ ń fún wọn, wọ́n dẹ̀ ń sọ fún wọn pé èní yìí làwọn fẹ́ owó yẹn kan fún kan, àwọn nídìí 30 million lọ́wọ́ ẹni tó jẹ́ pé à ń bẹ lọ́hùn. Ọ̀tọ̀ lẹ́túgbé wà yìí o, ọ̀tọ̀ lásán, ọ̀tọ̀ lẹ́gbẹ́ wà wọ̀. Ẹ fẹ́ léyìí náà sílẹ̀. Ẹ̀kọ́ lọ́hùn kó ṣàánú àwọn sister yìí náà. Wọ́n ní mọ́tò accident ni. Sister Mọ́rẹ́nikẹ́, kọ́lọ́hún kó bá wa ṣe dáadáa fún wọn. Àwọn náà nídìí ẹ̀. Ẹni tọ́lọ́hún bá bùkún, kó bùkún wọn. Oyekóye tá a bá ní, Ara nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn nílùú wa. Àwọn nǹkan tó jẹ́ pé kíjọba mójútó. Bóyá bíi 3 years ago, dàbí pé bóyá bíi 3 years ago ni ọmọ kékeré kan ní kí ló tiẹ̀ ní, ó ní disease kan ní Nàìjíríà tán ẹ̀ tán wọ́n ṣáà introduce ẹ̀ sí mi ṣá. A ṣáà gbé wá sórí ètò. Ó dàbí pé after bóyá bíi 3 weeks or a month lọmọ yẹn kú. Alihamdulilayi, bọ̀ á bá wọn raise owó díẹ̀ ńgbà yẹn. Kí ni mo fẹ́ fàyọ ń bẹ̀ ni wípé ẹni yẹn ní òun rí ìyàn tó mú òun lọ bá ẹni tó jẹ́ wípé kí ló ń porúkọ ẹ̀, councillor ní àdúgbò wọn, ẹ understand, tó believe wípé wọ́n dẹ̀ ní bóyá three point something million lọ́nà need láti lè fly ọmọ yẹn out, láti lè lọ ṣe operation yẹn fún ní Indian. Ẹ lè believe pé ẹni tó expect yìí wípé okay, bóyá ó tiẹ̀ lè introduce àwọn sẹ́lòmíì tàbó lè, because ẹni tó débẹ̀ is nobody. Ó wá láti family tó lórúkọ, kò ń ṣèyàn kan ló mú ẹ débẹ̀, kò ń ṣe pé bóyá o ní connection kan tàbí nǹkan kan. Mo kàn wá ṣàlàyé pé ẹjọ́ ọmọ mi ara ẹ̀ sick, ọmọ mi nǹkan kan báyìí ló ń ṣe. Ó ní ₦5,000 ló fún òun, ₦5,000 ló fún òun tó ní di three point something million. But tó bá jẹ́ pé kí Yorùbá kó lọ sí ibi tó máa tì kí ó lọ ságbo Wàsíù, ó lọ ságbo Pasuma, ó lọ sí ojú agbo ńsìn, ẹ máa rí owó tó máa gbé sọ́wọ́ tó máa máa ná. Èèyàn nídìí three point something million ní community ẹ tó jẹ́ pé tó lè pe àwọn èèyàn láti help wípé ẹni yìí o, ká rọra wa lọ́wọ́ bí nǹkan míì ní fún wa nílẹ̀ Yorùbá, nílẹ̀ adúláwọ̀ tiwa, ilẹ̀ Yorùbá. Mi ò mọ tọmọ ọ yíbò gan a ṣe ń rí yíbò á lọ múyàn wá, lọ múyàn wá, lọ múyàn wá, bó Yorùbá kàkà kó lọ múyàn wá gan lọ gbọmọ Tógò, torí pé kóun lè lo nílò omi òjò, kóun lè ṣe bó bí bó bá ṣe òun ló máa ṣe. Tó ń bá lọ má àbúrò kan wá ń sìn, bóyá ó máa gbọ́kọ̀ òun tàbó máa ṣe kinní kan kinní kan. Àwa Yorùbá, problem wa tiẹ̀ ju nǹkan, ó ju nǹkan míì lọ. Torí ẹjọ́ ẹ, torí ti Ọlọ́run, ẹ jẹ́ ká wo picture yìí. Ọlọ́run ò ní jẹ́ ká rírú ẹ̀, Ọlọ́run ò ní jẹ́ kó kàn wá. Kọ́lọ́run bá wa fún sister náà, kọ́lọ́run bá wa fún wọn ní àlàáfíà tó péye. Ẹ̀ máa a máa post ẹ̀ later. Wọ́n wà lórí GoFundMe náà, wọ́n bá wọn set ẹ̀ sórí GoFundMe. Bóyá ẹni tí ò bá l'account Nàìjíríà, ẹ lè bá wọn lọ fi anything tẹ́ bá ní sí látòrí GoFundMe. Please, Ọlọ́run ò ní jẹ́ ká fi irú nǹkan bá, Ọlọ́run ò ní jẹ́ ká fi gbà á. Wọ́n wà nínú pain tó lágbára, wọ́n dẹ̀ fẹ́ ṣe operation fún wọn. Ó dẹ̀ four point something million náà lọ nídìí láti fi ṣe operation fún wọn. Àbí Allah subhanahu wa ta'ala kó bá wa fún wọn ní àlàáfíà tó péye. Please, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, a máa post ẹ̀ later.
Mo kí gbogbo wa ní dédé àsìkò yìí níbi tí ẹ bá ti ń wò mí o, ẹ̀yin ọmọ Nàìjíríà.
Ẹ fún wọn ní Volume, ẹ bá fún wọn, ẹ bá fún, ẹ bá kò sí volume bí ẹnjìníà.
Onínúure. Kí Ọlọ́run àtọlọ́run kó máa bẹ fún gbogbo wa o. N tó jẹ́ kẹ́ ẹ rí mi ní dédé àsìkò yìí, òun náà ni títorí ọmọ mi tí àwọn agbénipa tí wọ́n jí gbé lọ lẹ́yìn ìgbà tí wọ́n pa ìyàwó àbúrò mi toyúntoyún ní alẹ́ ìjẹta. Ọmọdé yìí, Kwara Poly ló wà. Kódà ó ṣe exam ní àárọ̀ ìjẹta yẹn kó tó wálé ní alẹ́ níbi dédé aago 8 ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀. Wọ́n ti gbé òun lọ báyìí. Látìgbà tí wọ́n ti gbé e lọ la ti ń dààmú. Alẹ́ àná ni a tó rí call ẹ̀ tí wọ́n fi nọ́mbà pè, nọ́mbà ẹ̀ pè, tí wọ́n ń demand fún ₦30 million.
₦30 million.
Láàárọ̀ yìí wọ́n yóò tún pè láàárọ̀ yìí tó jẹ́ àárọ̀ yìí tó jẹ́ 24 kan ni.
Àná nìyẹn, that is àná.
Wọ́n yóò tún pè ipe tá a bá wá owó yìí léni yìí, dáadáa máa ṣẹlẹ̀ sí. Ẹjọ́ nítorí tọ́lọ́run, gbogbo wa ní fojú sunkún ọmọ, iná mò ní jó wa. Ẹjọ́ ẹ ṣàánú mi o.
Allah, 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 Allah. Ah, Allahu akbar kabira. Allah, Allah, kọ́lọ́hun kó bá wa rọ̀ wọ́n lójú o, kọ́lọ́hun kó bá wa ṣe ọmọ yìí ní rírí o. Please, a máa send òun náà sórí platform tá a bá ṣe tán sí nǹkan kí nǹkan tó ní kálukú wá bá ní. Please, ẹ jẹ́ ká torí Ọlọ́run, ẹ wo ẹni ẹlẹ́ni ń sìn, bóyá 200,000 bá wọn sùn lálẹ́ àná, wọ́n ti gbọ̀n wọ́n gbẹ, wọ́n tún máa dẹni tó ń tọrọ owó, wọ́n tún máa lọ kọ ẹnu bá ẹni tí ò yẹ kán lọ kọ ẹnu bá.
Gbogbo àwọn nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ yìí, insider ni. Ẹ wo nǹkan tó tún ṣẹlẹ̀ níbi tó ti kidnap ọmọ yìí. Ẹni tó pa ń bẹ̀ yẹn, ìbejì ló wà nínú ẹ̀ tó ń yìnbọn fún yẹn. Ẹni tó pa ń bẹ̀, ìbejì ló wà nínú ẹ̀. A ní hospital tó péye, kò síbi tán lè sáré rush ẹ̀ lọ sí hospital wípé wọ́n fẹ́ rescue ẹ̀. Nothing, nothing. Ah, Ọlọ́run, tó bá jẹ́ṣẹ̀ ni, máa ṣàforíjì fún wa. Ọlọ́run máa ṣàforíjì fún wa tó bá jẹ́ṣẹ̀ ni. Ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, Aláàjì Dámilọ́lá, ẹ̀sìn ò gbà mí láàyè. Àwọn lẹ rí tí omi ojú gbígbóná tó ń bọ́ lójú wọn yẹn. Àkọ́bí ní ọmọkùnrin òun ló jẹ́ fún wọn, igi àkọ́ṣẹ́ wọn òun nìyẹn. Ọmọ lọ sí school ní ibi tó ń gbà lọ sí school ló wà. Kò ń ṣe pé ó lọ sí club ń sìn, kò ń ṣe pé wọ́n kò mọ́ rógà. Nínú ilé ló ti wá, inú ilé ló ti wá bá wọn, ló ti wá kidnap, ló ti wá mú ọmọ lọ. Àfi kí Ọlọ́run Allah subhanahu wa ta'ala kó bá wa tún Nàìjíríà ṣe o, because tí Nàìjíríà ò bá dáa, irú nǹkan báyìí.